Ètò tí mo fẹ́ ṣe, ọ̀tọ̀ dẹ̀ ni àkọlé tí mo kọ. Tó bá yẹ pọ̀pọ̀lọpọ̀ ti rí àkọlé yẹn tẹ́lẹ̀, mo ní láti yí i padà ni. Kì í ṣe ohun tí mo fẹ́ ṣe ni mo wá ṣe yìí, mo ní láti change ẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ yìí. So bọ̀ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ wá sọ̀rọ̀ pé kí n má tiẹ̀ ní ohun kankan téèyàn lè dìmú ju ohun táwọn èèyàn kàn ń ṣe bí àhesọ tó ń sọ káàkiri. Fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà, tẹ́ jẹ́ ọlọ́gbọ́n, tí ẹ ti ń bá ọ̀pọ̀lọpọ̀ ètò tá à ń ṣe tipẹ́tipẹ́, tẹ́ ti ń bá bọ̀ láti bí ọdún 6, 7, 5 sẹ́yìn, ẹ rí i pé nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀ tó dé àárín kan, àwọn fọ́nrán kan wà tá a máa fi hàn yín pé ẹ wo helicopter tó ń bà sínú igbó, ó ń já ẹrù kalẹ̀, àwọn ẹrù bí ìbọn, bí ọta ìbọn, wọ́n sì ń já àwọn Fúlàní kalẹ̀, pé ta ló ní helicopter yẹn? Ìlú wo, àárín inú igbó bo ni helicopter yìí balẹ̀ sí? Àwa ń bira wa ń gbà yẹn, à ń sọ fáwọn èèyàn pé ní àwọn ìlú tó ní ọba, tó níjòyè, àwọn ìlú tó fi wà, tó fi dẹ̀ ń ṣiṣẹ́. Èyí tí n bá fi parọ́, ẹ̀yin ọ̀mọ̀wé tẹ́ wà ń bí, ẹ já mi o. Mi ò sọ àwọn ìlú tí ojú wọn dúdú, tí àwọn kan ti bò wọ́n mọ́lẹ̀ tó ń ṣèjọba lé wọn lórí o. Ní ìlú tí ó ti dàgbàsókè, tí wọ́n máa ń ṣe nǹkan bó ṣe yẹ kó lọ, tán dẹ̀ mọ bó ṣe yẹ kí nǹkan rí, ẹ rí i pé kò sí nǹkan kan tó lè fò lójú òfurufú, kò sí anything tó lè fò lójú òfurufú. Ó ní height, ó ní level, ó ní iye feet tí nǹkan lè fò dé lójú òfurufú tíjọba ò gbọdọ̀ máa mọ̀. Ẹ jẹ́ fún yín bí àpẹẹrẹ. Ẹ wo drone kékeré tá a fi ń ṣeré yẹn, tó ń fly, tí a máa fi ń ṣeré, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń rà fáwọn ọmọ wa táwọn ọmọ fi ń ṣeré lẹ́yìn ilé yẹn. Wọ́n ti ṣe àwọn drone yẹn, ó níbi tí wọ́n lè fò mọ́ nínú afẹ́fẹ́. Ìwọ̀nba ibi tí wọ́n lè fò mọ́ nínú afẹ́fẹ́ kò lòdì sí òfin tó jọ mọ́ ìrìn àjò inú afẹ́fẹ́ tí ìjọba ìlú kọ̀ọ̀kan tí wọ́n gbé kalẹ̀. Ẹ ti get báyìí? Òun ni àwọn ọmọ ṣe lè gbé jáde kán fi ṣeré, kán máa jẹ́ kó fò, torí pé ó ti ní limit ibi tó lè fò dé tí ó jábọ́. Ó ti ní limit. Bọ̀ṣẹ́ wá rí limit kan wà tó jẹ́ pé anything tó bá ti máa kọjá limit yẹn, tó máa lọ sókè jù bẹ́ẹ̀ lọ, òfin wà tó dé pé ìjọba gbọ́dọ̀ mọ̀ kí nǹkan yẹn tó gbéra, kó tó wọ inú afẹ́fẹ́. Torí tí nǹkan yẹn bá gbéra, tó bá wọnú afẹ́fẹ́ láwọn ìlú tó dàgbà sókè, tí wọ́n dẹ̀ ń ṣe gbogbo nǹkan bó ṣe yẹ kán ṣe, kò sí bí nǹkan yẹn ṣe fẹ́ fò tó. Tó bá ti wọnú afẹ́fẹ́, wọ́n máa ti rí, wọ́n máa mọ̀ pé nǹkan kan ń fò nú afẹ́fẹ́. Tó bá wá jẹ́ pé kò sí nǹkan kan tó yẹ kó fò nú afẹ́fẹ́ lágbègbè ibi tán ti rí kinní yẹn, wọ́n máa máa múra kalẹ̀ pé irú kíni nǹkan tó ń fò nú afẹ́fẹ́ yìí, a gbọ́dọ̀ já lulẹ̀. Tó bá yẹ pé nǹkan tí ó pa àwọn èèyàn lára ni, a gbọ́dọ̀ wádìí kí ni nǹkan tó wà nú afẹ́fẹ́ tó ń fò yìí. Ìdí nìyẹn táwọn òfin yẹn ṣe wà. Ìdí nìyẹn tí wọn fi ní ṣe drone tí ọmọ fi ń ṣeré táwa lè fò pé ó ń lọ sínú òfurufú pátápátá bíi bàálù tá a máa ń wọ̀. Àwọn drone kan tún wá wà, àwọn drone kan tún wà tóun tún lè lọ ju eléyìí tí àwọn ọmọ fi ń ṣeré yẹn lọ, ó tún lè lọ nú afẹ́fẹ́ jù yẹn lọ. Irú àwọn yẹn ni wọ́n ń pè ní commercial drones. Commercial drones, wọ́n ti ń lò láwọn country kan nílẹ̀ tó mọ́lẹ̀ ní, tó jẹ́ pé ẹ máa ra nǹkan ní store, ẹ máa wá pick option yẹn pé ẹ fẹ́ kí drone wá deliver ẹ̀ fún yín nílé. Drone máa gbé wá sí àdírẹ́sì yín, ó máa drop ẹ̀ síwájú lé yín. Irú àwọn yẹn, level tán lè fò dé nínú afẹ́fẹ́, ó tún ju tèyí tí àwọn ọmọ fi ń ṣeré lọ tẹ́lẹ̀ rà fọ́mọ tọ́mọ ó fi ṣeré. Irú àwọn yẹn, drone tí mò ń sọ fún yín yẹn, commercial drone tán lè fi deliver nǹkan, ó máa wà register lọ́dọ̀ ìjọba, nítorí pé level tó máa fi fò nínú afẹ́fẹ́, ó ti ń wọ level àwọn tí ìjọba fẹ́ mọ what is going on there, kí ni nǹkan tó ń fò nínú afẹ́fẹ́ yẹn. Okay, it's a registered drone tó belong sí company báyìí báyìí àbí tó belong sí ẹni báyìí báyìí. Nítorí tí drone yẹn tó bá lọ ṣe nǹkan kan bí a ṣe má ṣe nígbà tó fò yẹn, wọ́n máa mọ ibi tán máa wá sí, wọ́n máa mọ ẹni tí wọ́n máa wá. Ìdí nìyẹn tó fi rí bẹ́ẹ̀. Ẹni pé mò ń sọ̀rọ̀ drone, drone la ṣì wà nílẹ̀ ẹlẹ́ńbẹ̀ yẹn. Mi tí ì lọ orí airplane, mi tí ì lọ orí helicopter. Láyé ìgbà yẹn tá a wá ń sọ̀rọ̀, ohun tá à ń béèrè lọ́wọ́ ara wa ni pé báwo ni helicopter ṣe ń fò nínú afẹ́fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, tó dẹ̀ ń já ìbọn, tó ń já nǹkan jagunlẹ̀ nínú igbó, tíjọba Nàìjíríà dẹ̀ sọ káwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò dẹ̀ rí wípé tí ò bá lọ́wọ́ ìjọba nú, tí ò bá lóhun tó ń ṣẹlẹ̀, then a jẹ́ pé kò sí ètò ààbò kankan ní ibi tí wọ́n ń pè ní Nàìjíríà. Ó dàbí eré ńgbà yẹn, ó dàbí àwàdà, ó dàbí àsọdùn. Ọ̀pọ̀ gan ló bú wa, wọ́n ní ẹ̀rí wọn aláìníṣẹ́, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Kò sí ọ̀rọ̀ tí everybody tó fẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn tí ò sọ. Now, ara béèrè tí mo fẹ́ béèrè lénìí, torí nínú ohun tí mo sì ń gbọ́ báyìí, allegedly, ẹ jẹ́ kí n máa fi that word allegedly nínú àwọn àhesọ tá a ṣe ń gbọ́ báyìí. Ṣùgbọ́n nínú àhesọ tí mo wá ń sọ yìí, ó ń jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n wà ní agbègbè yẹn tó ń gbé bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara, lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kán jọ̀ọ́, a fẹ́ kán wá ṣàlàyé fún wa. A fẹ́ mọ̀ kí ló dé tí àwọn èèyàn sọ pé helicopter kan ó wá sí agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n ní helicopter kan wá sí agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kí ni mission helicopter yẹn? Because ibi tí à ń sọ yìí, agbègbè tá à ń sọ yìí, kò common kẹ́ rí helicopter àbí airplane kó dédé fò kó mọ́ jìnnà sílẹ̀ ní gbogbo agbègbè yẹn. So ẹ jọ̀ọ́, ìbéèrè tá a fẹ́ máa béèrè lọ́wọ́ ìjọba Kwara àti ìjọba Nàìjíríà right now: helicopter wo ló ń fò níbẹ̀ yẹn? Ella, how are you? Báwo ni? Kújọ́ mẹ́ta. Happy birthday to you. Mi tí ráàyè kí ẹ bọ̀, mo ti ń kí ẹ báyìí náà dóò mo kọ àtẹ̀ránṣẹ́ mi níjọ́ yẹn lórí ètò ẹ. Mò ń kí ẹ báyìí then pẹ̀lẹ́pẹ̀lẹ́. Lágbára Ọlọ́run, màá rán yàrá jẹ́sí ẹ sọgbọ́ ẹ. Ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé láṣẹ Èdùmàrè. Ẹ wàá dàgbà o. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye á gbé sí ẹ nínú ẹ láàárín àwọn ẹgbẹ́ àtọ̀gbà ẹ. Aṣáájú lẹ́lẹ́dùmarè àṣẹ. Now, ẹ jẹ́ kí n padà sórí ohun tí mò ń bá bọ̀. So kí ni helicopter ń wá ní agbègbè yẹn? Because ibi tá à ń sọ yìí kì í ṣe ibi tí on a good day ẹ máa rí helicopter ń bẹ̀. Bóyá tó ń bá lọ bí àwọn aráàlú yẹn pé ìgbà wo lẹ rí helicopter mọ́ tó bà sí ìlú yín bí àbí tó bà sẹ́gbẹ̀ẹ́ ìlú yín bí, nínú kan sọ pé kò ṣẹlẹ̀ rí, àbí kan sọ fún yín pé lọ́dún báyìí báyìí nígbà tí lágbájá ń campaign fún election, which tells you pé it's not a common thing. Wọn ní airport ní gbogbo agbègbè ibẹ̀ yẹn. Kò sẹ́ni tó ń lo helicopter ṣẹ̀ṣẹ̀ rìn níbẹ̀ yẹn. Now, ẹ jẹ́ ká máa wá bira wa, kí ni helicopter lọ ṣe láàrin yẹn? Gẹ́gẹ́ bí allegedly ohun tá a gbọ́, wọ́n lé helicopter yẹn já àwọn nǹkan kan lẹ̀, ó dẹ̀ já àwọn èèyàn lẹ̀. Then ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan fún yín. Wọ́n ní láìpẹ́ láì jìnnà yìí, kó tó di pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n ní wọ́n mú ìkan nínú ọ̀gá àwọn tó jẹ́ bí ọ̀gá fún àwọn agbésùmọ̀mí. Wọ́n ní wọ́n mú kan nínú àwọn tó jẹ́ ọ̀gá fún àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Now, allegedly ni o. Ṣe mọ̀ pé mi tí mò ń sọ̀rọ̀, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó wà ń bẹ̀, àwọn tó wà on ground, ìròyìn tí wọ́n bá fún wa àtòun tó bá sọ fún wa, tá a bá lọ káàkiri, tá a ṣèwádìí lẹ́nu àwọn èèyàn míì tá a tún mọ̀, tí gbogbo ohun tí gbogbo wọn bá ń sọ tó bá ń jọ mọ́ nǹkan kan náà, òun náà la máa wá fi ṣe kíni, la máa wá fi ṣàlàyé fún yín. But allegedly, gẹ́gẹ́ bóun tá a gbọ́, wọ́n ní láìpẹ́ láì jìnnà yìí wọ́n mú kan nínú olórí àwọn bandit yẹn. Now, ìbéèrè mi ni pé, ó ní mo ṣe ní ìwọ tó bá jẹ́ ẹni tó wá látàgbègbè yẹn tó àbí tó jọ́mọ agbègbè yẹn tó mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, pé wọlé. Ò nílò láti dárúkọ ẹ, ò nílò láti sọ ibi tó wà. Pé wọlé, kó kàn jẹ́ ká mọ̀ pé o fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn, ohun tó mọ̀, ohun tó mọ̀ ni àti bó ṣe jẹ́. Àbí tó bá ní àwọn ìdáhùn sí àwọn ìbéèrè tá à ń béèrè yìí, ẹ pè wọlé, kẹ́ wá sọ ohun tẹ́yin bá mọ̀ tó dá yín lójú. Even tó bá yẹ pé ohun tẹ́ ẹ fẹ́ sọ ó lẹ́rìí, inú mi á dùn so that ẹ bá sọ tán, tó bá ṣeé ṣe kẹ́ fẹ̀rí yẹn sọwọ́ sí mi. Ṣe rí sí pé kò sẹ́ni tó lè sọ̀rọ̀ yẹn àbí ẹ ẹnìkan ṣe, ẹ gbàgbé ẹ̀. Àwa tá máa sọ̀rọ̀ àwà, ẹ̀yin ni kẹ́ ẹ mú information tó jẹ́ new, ẹ̀yin ni kẹ́ ẹ mú information tó jẹ́ new, ẹ̀yin ni kẹ́ ẹ mú jáde. Ohun tá a máa fi lè sọ̀rọ̀, kò sí nǹkan kan tí ò ṣe sọ lórí afẹ́fẹ́ tá a wà yìí, lórí social media yìí, kò sí nǹkan kan tí ò ṣe sọ tó bá ti lẹ́rìí, tí ò kì í ṣe rọ́. Gbogbo ohun tó bá ti lẹ́rìí, tí ò bá ti ń ṣe rọ́, we are ready to anything. Tó bá ti lẹ́rìí, tí ò ń ṣe rọ́, kò séyìí tí ò ṣe sọ lórí afẹ́fẹ́ mọ́. A lè sọ lórí rédíò àti TV tí wọ́n ń control, tíjọba ń control Nàìjíríà náà ti máa sọ fún wa pé wọn ò gbọ́dọ̀ show ohun tá a máa ń sọ, wọn ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn rí. But ṣe rí lórí social media yìí, as long as tí nǹkan yẹn bá ti lẹ́rìí, tó lẹ́rìí, tó dá yín lójú, àbí tó jẹ́ pé tẹ́yin gan bá sọ tán, ẹ ṣe tán àti dúró tì í, come over, ẹ kàn sí wa, a máa gbé jáde tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, tí ò sí mímì tó máa mì, nítorí pé ó ti dójú ẹ̀ báyìí. Ẹ gbogbo ẹni tí ó bá bínú ló máa máa bínú báyìí. Ṣé ọ̀rọ̀ pé ẹja rọra máa sọ̀rọ̀, ká máa fi pẹ̀lẹ́ ṣe, kí wọ́n rò pé a fẹ́ dájà agbá kan lẹ̀, a fẹ́ dájà àtàmẹ̀dúlẹ̀, ẹ wọ́n fẹ́ dájà ẹ̀sìn lẹ̀, ayé time yẹn ti kọjá o. Ìgbà yẹn ti kọjá. Time period tá a wà yìí, period pé ká tutọ́ síra wa lójú, ká gbéná jẹ fúnra wa, gbogbo àṣírí rándanrandan tí ò bá ṣe é bò mọ́lẹ̀, ká tú síta. Tó bá ti lẹ́rìí, tó bá ti lẹ́rìí, tó dẹ̀ jó òótọ́ ni. Irọ́ nìkan lèmi máa advice pé kéèyàn má pa mọ́ èèyàn. Now, ohun tó bá sọ fún ẹ tó bá jẹ́ allegation, allegedly, má gbàgbé láti máa fi ọ̀rọ̀ yẹn kún pé allegedly, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, nítorí pé kí ni, o ò lẹ́rìí ẹ̀ lọ́wọ́. Now, ṣé lóòótọ́ ni wọ́n mú kan nínú leader àwọn bandit yẹn ní agbègbè ibi tá à ń sọ ìlẹ́nujọ́ mẹ́ta yìí? Tó bá jẹ́ òótọ́ ni, ibo ni wọ́n fi pamọ́ sí? Níbo ló wà? Níbo ló wà? Ṣé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni wọ́n mú sí? Ẹ̀yin aráalé tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, mo gbọ́ nǹkan kan allegedly, mo dẹ̀ fẹ́ mú wá sí àkíyèsí wa. Ṣé àwọn pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo rán wa létí padà, mo ní ṣé wọn pé ńgbà kan à ń sọ fáwọn èèyàn wa pé kán dá ọgbọ́n àtinúdá àwọn bàbá wa, wípé kán máa ṣe bíi vigilante, kán máa sọ̀lú. Mo ní, ah, bàbá mi, ẹ ṣé o. Àwọn ìbéèrè tá a máa béèrè ní.
Mo dẹ̀ ti ń bọ̀, mò ń bọ̀ lórí àwọn ọ̀rọ̀ yẹn padà. Mo ní ara àyànjú tá a gbà wọ́n àti ara àmọ̀ràn tá a gbà wọ́n pé ṣèbó ní báwọn bàbá wa ṣe ń ṣe, àti àmọ̀ràn tá a gba àwọn brothers and sisters wa kọ̀ọ̀kan tó ń gbé ilẹ̀ òkèèrè tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún pé ẹ kàn sáwọn èèyàn yín nílé, ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún wọn, ẹ gbìyànjú ẹ máa ṣe. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, èmi ò ń sọ pé kéèyàn kankan kan wá dáwó síbì kankan. Tó bá jẹ́ ìlú ẹni tọ́rọ̀ ìlú ẹ bá ká ẹ lára, tí nǹkan dẹ̀ ń ṣẹlẹ̀ ńlú ẹ tó gbọ́, ó yẹ kó o mọ ọ̀dọ̀ ta ló lọ, ta ló máa pè, tẹ máa ṣètò bí ẹ ṣe máa sọ̀rọ̀ ètò ààbò nínú ìlú ẹ, láì ṣe pé ó máa involve mi as third party débi tí ọ̀rọ̀ owó yín tí ó wà há sí mi lọ́wọ́. Ẹ get nǹkan tí mo sọ. Mo ní àwọn èèyàn kan wọ́n mú ọ̀rọ̀ yẹn lò, wọ́n mú àmọ̀ràn yẹn lò gẹ́gẹ́ bí ohun tí mò ń gbọ́ allegedly. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí, mi ì mọ̀ bóyá ọ̀pọ̀ wa ti gbọ́, bóyá àgbọ̀. Mo dẹ̀ ṣì ń pè ìwọ tó bá mọ ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn, pàápàá jùlọ tó bá ń gbé agbègbè yẹn, tó rí inú tó rí ta, tó jẹ́ pé lẹ́kùn ni ẹ́ lórí ọ̀rọ̀ yìí, feel free láti pè wọlé. Má dárúkọ ẹ̀, má dẹ̀ sọ ibi tó wà, ṣùgbọ́n wá sọ àwọn tó bá jẹ́ òótọ́ tó mọ̀ nínú ẹ̀ ọ nínú ohun tí mo fẹ́ sọ yìí, nínú àwọn allegedly tí mò ń sọ wọ̀nyí, eléyìí tó bá rí ńbẹ̀, tó bá jẹ́ pé àwọn tó sọ kò ń ṣe bó ṣe lọ nìyẹn, kò ń ṣe bó ṣe rí, tó bá yẹ ká ṣe correction sí, pé wọlé kó correct mi lórí show yìí pé ah, ohun tó ń sọ yẹn òótọ́ ni, àmọ́ bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe lọ o. Now, wọ́n ní wọ́n mú ọ̀rọ̀ yẹn lò, àmọ̀ràn tá a gbà yẹn, wọ́n ní wọ́n ń ṣe. Ẹ rí i pé mo dárúkọ àwọn kan, mo lára àwọn tó ń mú balẹ̀ pé àwọn kan láàrin wọn, ara àwọn tá a máa pè ní bí akọni, tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ akọni tán dúró nínú ọmọ ìlú ni wọ́n. Mo wá gbọ́ pé nínú àmọ̀ràn tá a gbà wọ́n yẹn, pé wọ́n mú àmọ̀ràn yẹn lò, pé wọ́n ní àwọn nǹkan ìdáàbòbò ra ẹni, ìdáàbòbò ìlú tí wọ́n ń lò, tí gbogbo wọn ní. Ẹ mọ̀ tó wá yà mí lẹ́nu, wọ́n ní kó tó di ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀, lẹ́nìkan bóyá nínú wọn náà ni tí wọ́n jọ jẹ́ ọmọ ìlú ló wá palẹ̀ gbogbo kinní yẹn mọ́, ló palẹ̀ mọ́ nílẹ̀, irinṣẹ́ tí wọ́n ń lò yẹn, ó wá palẹ̀ mọ́ nílẹ̀ pé àwọn ń kó lọ sí ibi tí wọ́n ti bá wọn service ẹ̀, tí wọ́n ti túnṣe, gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́ allegedly. Wọ́n lẹ́nìkan wá gbà, ó wá palẹ̀ mọ́, ó wá kó lọ. Kíkó lọ tó kó lọ, kò kó padà, kò tí ì kó padà dé ni wọ́n wá ṣe wọ́n lọ́ṣẹ̀ yìí. Ẹ rí i pé nínú àkọlé mi, mò ń béèrè àwọn ìbéèrè kan, mo dẹ̀ ń sọ pé àwọn ọ̀rọ̀ kan ti fẹ́ dàbí ó jọ gàté, kò jọ gàté. Now, ìwọ tó bá mọ̀ pé ohun tí mò ń sọ yìí tó bá jẹ́ lóòótọ́ lórí bẹ́ẹ̀, ẹ dákun, tẹ́ ẹ bá mọ orúkọ ẹni yẹn, a nílò orúkọ ẹni yẹn. Gbogbo ọmọ kóòtù àjíire, a fẹ́ mọ orúkọ ẹni yẹn, a fẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́. Ẹni tó wá palẹ̀ nǹkan tó fi ń dáàbò bora wọn mọ́, tó lóun kó lọ, òun fẹ́ lọ ṣàtúnṣe sí, òun kó padà bọ̀, tí ò tí wá kó padà dé, tó fi wá di pé lẹ́yìn tóun wá palẹ̀ gbogbo nǹkan tó fi ń dáàbò bora wọn mọ́ tó kó lọ, òun lọ ṣẹ́ wá ṣe àwọn èèyàn wọ̀nyí. A fẹ́ mọ orúkọ ẹni yẹn, a fẹ́ mọ orúkọ ẹ̀, a fẹ́ mọ orúkọ ẹni tó wá gba gbogbo nǹkan dáàbòbò tí àwọn èèyàn wọ̀nyí ń lò, ẹni tí wọ́n ló wá palẹ̀ ẹ̀ mọ́ yẹn wípé òun kó lọ, òun fẹ́ lọ service ẹ̀. Ẹ dákun, ẹni tó bá mọ orúkọ ẹ̀, a nílò orúkọ arákùnrin yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ kóòtù àjíire tí Elédùmarè ṣẹ́gi ọlà fún, tẹ wá láti agbègbè yìí, àtọ̀pọ̀lọpọ̀ yín tẹ wà nínú àwọn tẹjọ ń ṣèjọba, tẹjọ jókòó sí Ìlọrin, à ń pe gbogbo yín báyìí. Ẹ̀yin tẹ bá mọ̀ wọ́n, tẹ mọ orúkọ wọn bá ṣe ń sọ yìí, ẹ máa fi orúkọ wọn ránṣẹ́ sí wa. Ẹ jẹ́ ká gbórúkọ gbogbo wọn sórí ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ á máa pariwo wọn. Ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọmọ wa tó ń bá wọn rìn, tó ń bá wọn jẹ, tó ń bá wọn mu, tọ́jọ́ jókòó sí Ìlọrin. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ńbẹ̀, kó mọ́ dàbí pé à ń sojú ṣáájú wípé àdọwọ́ bo àwọn ọmọ tiwa mọ́lẹ̀, àwa ń pariwo àwọn kan nílọrin. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ tiwa. Kí lorúkọ gbogbo àwọn aṣojú yín tí wọ́n fi Ìlọrin ṣe ibùjókòó tó yẹ kán máa ṣojú yín? Ṣé bọ́n ṣe ń ṣojú yín nì? Tó bá jẹ́ bọ́n ṣe ń ṣojú yín rè, wọ́n ṣojú yín dáadáa. Ojú yín tán ṣe, wọ́n ṣe dáa. Àwa fẹ́ máa pè wọ́n sìn. We want to call them out. We are going to call all of them out wípé kí ni wọ́n ń ṣe fún agbègbè tó ní kálukú wọn sọ pé àwọn ń ṣojú fún. Oore wo ni wọ́n mú wá bàlú? Ìwọ tó bá mọ̀ pé lóòótọ́ lohun tí mo sọ pé àwọn nǹkan dáàbòbò àti àwọn nǹkan ìgbára ẹni lẹ̀ lọ́wọ́ ọ̀tá tán náwọn èèyàn wọ̀nyí ní tí wọ́n ń lò, ṣé lóòótọ́ lèèyàn kan wá tó wá gbà tó ní àwọn fẹ́ lọ bá wọn, àwọn fẹ́ lọ service ẹ̀, àwọn fẹ́ lọ túnṣe, tó wá gbà á lọ tán, kò tójọ́ 2, kò tójọ́ 3 tó gbà á lọ, tí wọ́n wá kógun jà wọ́n, tí ò dẹ̀ dá àwọn nǹkan yẹn padà? À gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́ allegedly, ẹni tó kó àwọn kinní náà lọ, mo gbọ́ pé Ìlọrin ló kó lọ o. Gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, mi ò sọ pé ẹni tó kó lọ pé ìlú kan ló ti wá o, rárá. Gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́, táwa náà bá dẹ̀ ní ká fọpọlọ gbé, ó ní láti jẹ́ ẹni náà, ó jẹ́ ara àwọn ọmọ ìlú yẹn, ó jẹ́ ẹni tí wọ́n jọ fojú jọra wọn. Now, ẹni tí ó wá Tó wá gba nǹkan ìdáàbòbò tó wà lọ́wọ́ àwọn ẹni tó kó lọ, tó lóun fẹ́ lọ service ẹ̀, tí ò kó padà wá, èmi ò ní ká wá bí wá dalẹ́jọ́. Ó nídìí tí mo ṣe ní afẹ́ mọ orúkọ ẹ̀. Ṣe rí àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n máa ń sọ kinní kan, wọ́n ń ta bá fa gbùrùgbùrù àfagbó. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀gbẹ́ni wọ́n ti kó ń páńpẹ́ mọ́ra, wọ́n ti kó ń páńpẹ́ mọ́ra pé kó lọ gba kinní yẹn. Tí ò bá lọ gbà á, ẹ́ wọ́n ṣe báyìí fún, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo fún. Ṣó ṣeé ṣe kó jẹ́ pé àwọn èèyàn kan ti halẹ̀ mọ́, wọ́n ti dún kùkù lájà mọ́ pé a ti gbọ́ pé ẹ ní ọgbọ́n àtinúdá, ẹ ní nǹkan báyìí, ní nǹkan báyìí, ó yá, lọ wá bó ṣe máa gbà á lọ́wọ́ wọn. Tó ò bá gbà á, ohun tí ó ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ ní. Ṣó ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n ti mú un mọ́lẹ̀, òun ló jẹ́ kó lọ ṣiṣẹ́ láabi yẹn? Ṣùgbọ́n ṣe rí ìgbà tá a bá mẹ́ni yẹn, tẹ́ ẹ̀ bá gbé pamọ́, tẹ́ ẹ bá porí ẹ̀ síta, tẹ́ jẹ́ kí gbogbo wa ká mọ orúkọ ẹ̀, tẹ́ jẹ́ ká pè é síta, kó wá sọ tẹnu ẹ̀, kó wá sọ bó ṣe jẹ́, ìgbà yẹn la máa mọ ohun tó ṣẹlẹ̀ gangan gangan, pé ó ṣe jẹ́ ìgbà tó wá gba àwọn nǹkan ìdáàbòbò lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí tó kó lọ, tó ló fẹ́ lọ túnṣe, òun kó bọ̀ ló wá tí kó wá náà wá kógun jà wọ́n. Ètò tí mo ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé mo tẹnu mọ́ kinní kan. Mo ní ẹ jẹ́ ká fojú àwọn tó ń gbá bọ́ọ̀lù eré ìdárayá aláfẹsẹ̀gbá, mo ní ẹ jẹ́ ká fi wò ó. Mo ní ṣó ṣeé ṣe kéèyàn máa gbá defence lọ láéláé kó máa attack? Mo ní kò possible. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó bá ń lorú format yẹn àbí pattern yẹn, wọn lè ṣe àṣeyọrí láéláé. Àṣeyọrí wọn, ọwọ́ Ọlọ́run ló wà, because game of chance ni wọ́n ń gbá. Kò sí bó ṣe lè defend tó defend títí títí títí, tó bá attack ọ̀tá ẹ̀, ọ̀tá ẹ̀ máa máa continue láti attack ẹ ni. Wọ́n bá dẹ̀ ti pẹ́ tán tí ń attack ẹ, wọ́n máa rí ibi tó weak sí. Ibi tó weak sí yẹn ni wọ́n máa gbà wọlé sí ẹ lára. Ṣùgbọ́n bọ́n ṣe ń attack tó defend, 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 defend tán ti rò pé wàá máa defend lọ, tó bá dédé attack wọn lójijì nígbà tí wọ́n retí, ó borí wọn. Wọ́n á ṣe àṣìṣe torí ohun tí wọ́n múra lẹ̀kùn, tí wọ́n retí, òun ló ṣẹlẹ̀ yẹn. So tẹ́ ẹ bá ń wò, tí a bá fẹ́ máa bira pé à ṣèbọn náà àwọn akọni ni àwọn èèyàn kọ̀ọ̀kan nínú àwọn tó ṣubú wọ̀nyí. Ara àdí tí akọni máa fi ṣubú ni pé akọni tó dúró lójú ìjà, tó dúró tán, tó ń jà fatafiti, ṣùgbọ́n tọ́ta tó kó nǹkan tó ju nǹkan tó wà lọ́wọ́ tiẹ̀ lọ, tí wọ́n ń dáàbò, tí wọ́n ń dáàbò lọ́tùn lósì, ó ṣeé ṣe bóyá òun gan ó ti ṣe nǹkan ìwọ̀ tí ò mọ̀. Àmọ́ ká ní pé òun náà ní ohun tó tó tán tó yẹ kó máa fi dá wọn lóhùn padà, ó ṣeé ṣe kí agbára wọn má ka gbogbo wọn, kí gbogbo wọn má balẹ̀ lójú ìjà, tọ́ta máa fi sá lọ. Bàbá tiẹ̀ wá máa pariwo lénìí ẹ, á sì ní àwọn nǹkan kan pé tọ̀, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ níwọ̀nba. Kò séyìí tó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, kò séyìí tó dáa ń bẹ̀. Ṣùgbọ́n eléyìí, ohun tó bà nínú jẹ́ tí ò dáa ni. Allegedly tí mò ń sọ yẹn, tá a gbọ́ yẹn sẹ̀, ó máa wù mí ká fa kò mú òkun ẹ̀ yọ. Ṣé irọ́ ni wọ́n ń pa ni àbó òótọ́? Ṣé irọ́ ni wọ́n? Torí ṣe rọ́rọ̀ yìí, bí mo ṣe gbọ́ àti báwọn èèyàn ṣe gbé àti bí wọ́n ṣe ń sọ, àwọn èèyàn ti ń sọ categorically báyìí pé ó lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara nínú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn èèyàn ti sọ categorically, wọ́n dẹ̀ ti là á mọ́lẹ̀, wọ́n ló lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara nínú gbogbo tó ń ṣẹlẹ̀. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ṣé kò rí bẹ́ẹ̀? Bóò ni wọ́n ṣe gbé helicopter tí wọ́n ń fò káàkiri? Ẹ́ àná, jẹ́ kí n sọ kinní kan fún yín. Kwara State, wọ́n ní international airport o tó wà ní Ìlọrin. There is an international airport at Ìlọrin. Láyé ìgbà kan gan, tán bá fẹ́ lọ Mecca, wọ́n ń káwọn èèyàn wá láti ilẹ̀ Haúsá tó jẹ́ pé àti Ìlọrin náà ti máa fly lọ sí Mecca. Bẹ́ẹ̀ ni, wọ́n ń káwọn èèyàn wá láti so many states ní gbogbo ìgbà táwa ń dàgbà títí dìgbà tá a kúrò nílé. Wọ́n ń káwọn èèyàn wá láti other states to fly from the airport at Ìlọrin to travel out and go to Mecca and go to some other places. Yes, the airport at Ìlọrin is an international airport. So ọ̀rọ̀ pé bóyá wọn ní equipment àbí ẹ báwo náà ṣe fẹ́ ṣe, wọ́n fẹ́ monitor kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀. I believe they should have the equipment. Ẹ̀yin ìyá ẹlẹ́nu ń gbọ́rọ̀ tẹ́ ní àwọn tó ń ṣe Yorùbá Nation, àwọn riffraff ló kún bẹ́ẹ̀, àwọn tí ò lọ school, àwọn tí ò gbóyìnbó. I hope you are here now, you are listening. Ẹ̀yin màmí, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Ẹ̀yin bá mi, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Ètò yẹn ni mo kọ́kọ́ fẹ́ ṣe lénìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ṣe ó ṣeé ṣe máa ṣe ètò yẹn, mo máa load ẹ̀ ní, ó lè má jẹ́ live, ṣùgbọ́n tọ́lọ́run bá fún mi láǹfààní yẹn, máa ṣe live, torí ẹnìkan ó tanná wá ọ̀rọ̀, ó sọ ọ̀rọ̀ tí ò tọ́ sí lẹ́nu, tí ò gba ẹnu ẹ̀. Ṣùgbọ́n mi ò rí bá wí lọ títí bí kò ṣe àwọn èèyàn wa tó jẹ́ pé wọn kì í ṣe àpọ́nlé nǹkan tí wọ́n bá ti gbé fún wọn lọ́fẹ̀ẹ́ tí wọ́n fi ń kẹ́ wọn. Ohun tí ò sọnù lọ́wọ́ wọn ni wọ́n á lọ máa wá kiri. Àwọn náà fún wèrè yẹn lẹ́nu kó máa sọ ohun tó ń sọ jáde lẹ́nu. Èmi dẹ̀ sì nígbàgbọ́ pé irọ́ ni arábìnrin tó sọ̀rọ̀ yẹn ń pa. Ẹ sì máa rí fọ́nrán yẹn, mo ṣe ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀sẹ̀ tó bá lè gbé evidence jáde pé lóòótọ́ lóòótọ́ làwọn èèyàn kan pé òun tí wọ́n sọ ohun tó ní wọ́n sọ yẹn bọ̀, ìyẹn kọ́ ni mo bá wá lè ní. Inú bí mi ni mo ṣe sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, torí pé àwọn gbólóhùn tó ń jáde lẹ́nu arábìnrin yẹn, irú arábìnrin yẹn ní láti wá gbọ́ ohun tí wọ́n ló ṣẹlẹ̀ lókè ọ̀dẹ, kó wá mọ̀ pé a kì í ṣe aláìníṣẹ́. Ohun tá à ń sọ ó yé wa, a dẹ̀ kì í ṣe ẹni tó lóun fẹ́ bá ìjọba jà, ṣùgbọ́n à ń sọ pé Kán dáàbò bo ẹ̀mí àwọn èèyàn wa ni. Ara àwọn ẹ̀mí tá a ní kán dáàbò bò, àwọn kan nu wọn ló tún ṣòfò lẹ́nu yẹn, torí pé èèyàn ò nígbàgbọ́ àbí èèyàn ò ṣetán àti tẹ̀lé nǹkan táwọn èèyàn kan ń ṣe. Ìyẹn ò ní pé kó jáde kó wá máa bú wọn, kó máa pè wọ́n lórúkọ tí ì ṣe tiwọn. Ìwọ ò nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn, ò nígbàgbọ́ nú ẹ̀. Níwọ̀nba àgbà tí wọ́n bá ti dí ẹ lọ́wọ́ níbi nǹkan tí wọ́n ń ṣe, fi wọ́n lẹ̀, jẹ́ kán máa rìnrìn wọn. Àwa tá a bá dẹ̀ ní afaramọ́rin àjò yẹn náà, tá a bá wà ń bẹ̀, ìwọ̀nba ní kẹjẹ́ ká máa yọjú ràn lọ kiri. Lágbájá lérò, èrò pọ̀ lọ́dọ̀ ẹ̀. Àtàbá rírú ẹni tó bá jóun ló ń bá wa sọ̀rọ̀. Àwọn tó ń sọ tí wọ́n ń ṣe, ṣé wọ́n béèrè owó lọ́wọ́ anybody? Ẹ ẹni tẹ́ ní ó lérò lẹ́yìn yẹn, òun lẹ fẹ́ kó máa wá bá yín sọ̀rọ̀. Ṣé ẹ mọ bó ṣe kérò ẹ̀jọ́? Ṣé bóun ló mọ ọ̀rọ̀ àtètè gbogbo ọ̀rọ̀ tó ń pa fáwọn èèyàn? Ṣé ẹ tẹ̀ ti mọ̀ pé most of the people that watch stuff online, they love people that tell them lies? Nǹkan oní òwò bíi pé wọ́n ní lágbájá àti lágbájá ti jà, wọ́n ti já pátá ara wọn, wọ́n ti ṣíra wọn sí òwò. That is what people want to see. Kí ló wrong lẹ́ni pẹ̀lú ohun tá à ń sọ yìí? Kẹ́ ti rí ọ̀pọ̀lọpọ̀ àfáà kan ti jáde, kan ti máa sọ̀rọ̀, kan máa bara jẹ́. Kẹ́ ti rí ọ̀pọ̀lọpọ̀ wòlíì kan ti jáde lẹ́ni pé kódà kó ṣe pé wọ́n lórí rédíò ni wọ́n sanwó slot, wọ́n fẹ́ ṣe preaching, kan ti máa sọ pé àwọn wàá preach lẹ́ni, ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ làwọn fẹ́ sọ. Kí ló wrong pẹ̀lú ẹ̀? Kí ló wrong pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tó pera wọn ní sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ẹ lórí social media? O ò ní ìdí láti ṣe Yorùbá Nation to condemn this act. O ò ní ìdí láti ṣe Yorùbá Nation láti condemn ohun tí ò dáa tó ṣẹlẹ̀ yìí. But they won't do that nítorí pé wọn ò fẹ́ ṣẹ àwọn Fúlàní tó ń wò wọ́n, wọn ò fẹ́ ṣẹ àwọn ọmọ Ìgbò tí wọ́n ní belief pé àwọn ò fẹ́ tẹ̀ ní ẹsẹ̀ mọ́lẹ̀, wọn ò dẹ̀ fẹ́ ṣẹ some other people tí wọ́n nígbàgbọ́ pé tá a bá sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ yìí, á dàbí pé a ti ta sí ẹ̀sìn wọn, a máa lose followers. Ìyàtọ̀ tó wà láàrin ọ̀pọ̀lọpọ̀ wa síra wa nìyẹn. Ẹ̀mí èèyàn, ẹ̀mí èèyàn ó jọ wá lójú jura wa lọ. Tí n bá fẹ́ ṣe ṣóò pé kí n wá bí n sì kí n máa wá pariwo, kí n máa sunkún, kí n máa ṣe kérò lè pọ̀ ń bí, mo mọ bọ́n ṣe lè ṣe o. Bọ̀ ṣé ó dáa nínú ìbànújẹ́ àwọn mọ̀lẹ́bí kan kó jẹ́ nínú ẹ̀ lèèyàn ti fẹ́ máa pa owó tó fẹ́ máa ná? Owó aburú nírú ẹni bẹ́ẹ̀ ń pa. Owó ẹ̀jẹ̀, kì í ṣe ẹni tó lọ ṣògùn owó nìkan ló ń náwó ẹ̀jẹ̀. Ìwọ tó bá ń ṣerú ẹ̀, tó mú demise àwọn èèyàn kan tí ò dáa, tó wá sọ́dọ̀ ohun tí wọ́n máa jókòó tí tó máa fi pawó, ṣùgbọ́n tó ní interest nínú pé ohun tó ṣẹlẹ̀ yẹn gangan ò dáa, àti pé o ready after that show, o ready to take any step or to make any move to see how we are going to correct it or stop it. O ní interest nínú it other than pé, "Ah, this is newsworthy, this will bring me crowd, let me go and talk about it." Ẹnu nǹkan tí wọ́n fẹ́ máa ṣe nìyẹn. Ẹnu nǹkan tí wọ́n fẹ́ máa ṣe nìyẹn. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Mi ò ṣépè fún ẹ, mi ò dẹ̀ sọ̀rọ̀ òdì sínú ayé ẹ. It's the law of nature, law of karma ni. Ìwọ tó bá fi ẹkún omijé olómijé tó bá fi pawó ẹ, owó ẹ̀jẹ̀ ló ń ná. Ìwọ náà padà sunkún, ìwọ náà padà sunkún. So gbogbo irú àwọn tó ń attack pé ẹ náà ń ṣe Yorùbá Nation, ẹ ń ṣe kinní kan kinní kan, I'm referring to you now. Any of you that will go now and take this and start talking about it, whatever money you make from it, kò ní mọ yín lọ́wọ́. Ẹ dẹ̀ ní fi ṣe nǹkan rẹ̀ because aláyébàjẹ́ ni yín. Torí tó bá jẹ́ pé gbogbo wa, it's not by force pé kó join Yorùbá Nation. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò join any group or any association nínú Yorùbá Nation, but I still talk about it. Ọ̀pọ̀lọpọ̀ gan ibi tí mi ò tó níbẹ̀ lẹ́lòmíì rò pé mo wà ọ̀ǹtì ìgbà tí mò ń fẹnu ara mi sọ jáde pé ẹ ń sọ pé ẹ fẹ́ rán mi sí lágbájá, ẹ fẹ́ rán mi sí tàmẹ̀dù. Mi ì máa wọn tẹ́ ń sọ, mi ì rí wọn rí, mi ì bá wọn sọ̀rọ̀ rí, mi ì ní nọ́mbà wọn lọ́wọ́, mi ì ní nọ́mbà wọn lọ́wọ́. So tọ́ máa nílé ní nílẹ̀ tó mọ́ lé ní pé ẹ lọ́mọ kó gbogbo àwọn tí wọ́n náà ń ṣe Yorùbá Nation, mo wà lára ẹni tó máa kó náà. Mi ì dẹ̀ gbójú mi pamọ́, mi ì sá pamọ́. Gbogbo ohun tí mò ń sọ, mo sọ, mo dẹ̀ dúró tì. Mi ì dẹ̀ sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ohun tí mo sọ pátápátá, mo sọ, mo dẹ̀ dúró tì. Mi ì sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́, mi ò dẹ̀ kúrò ńbẹ̀ because ohun tí mo sọ, ó dá mi lójú, ó dẹ̀ yé mi yégé. But some of us, all because we are looking for crowd, you just come, "Oh, kí ló ń rìn?" Gbogbo wa la mọ̀ algorithm máa gbé wá, YouTube máa sọ fún ẹ pé nǹkan táwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní. Then you will now pick on it. Wọ́n náà ń ṣe Yorùbá Nation, kí ni mo lè ṣe o? Kí ni mo lè ṣe o? Jẹ́ kí n lọ bẹ̀, jẹ́ n lọ ta sí wọn pé wọn mọ nǹkan tó ń ṣe, jẹ́ n lọ sọ fún wọn pé, jẹ́ n lọ sọ káwọn èèyàn rí wípé òǹranù ni wọ́n, jẹ́ n lọ bẹ̀, jẹ́ n sọ pé àwọn tí ò kàwé ló ń ṣe. That is all you want to come out and do. Mo dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ páwọn èèyàn kàwé. Ìwé mélòó lẹ kà yín tẹ́ ń sọ pé kàwé? Torí pé ẹ̀ ń ṣe èdè tán fi mú yín lẹ́rú. Ṣé rò pé ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe show Yorùbá lórí Yorùbá Nation, ṣé rò pé wọ́n gbóyìnbó ẹ́? Ṣé torí pé àwọn èèyàn jáde kán wọ́n máa sọ èdè òyìnbó? Ẹ̀kọ́ kankan tá a bá ní ibi tá a bọ́rọ̀ èdè, ẹ jẹ́ ká fi èdè òyìnbó sí, àwọn èèyàn á tún máa sọ pé rárá rárá, Yorùbá ni ẹ jẹ́ á máa sọ, nítorí pé Yorùbá la pera wa, la fẹ́ gbára wa lẹ̀ ní, ẹ jẹ́ ká dúró sórí Yorùbá yẹn. Kì í ṣe pé àwọn èèyàn gbédè òyìnbó, because that's another aspect of liberation tá a fẹ́ ṣe fúnra wa, wípé we need to stop using other people's language to express ourselves.
There is no better way to express yourself than to use your own lingua franca, eh? The language of your ancestors, what you were born with, ohun tí o sanwó lọ kọ́, ohun tá a bí ẹ mọ́. Kò sí nǹkan kan tó dáa tó yẹn. Kò bá jẹ́ pé èdè wa ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ ní physics, ni wọ́n fi ń kọ́ wọn ní everything that has to do with science. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, ẹ mọye nǹkan tí wọ́n ti máa ṣe ní ilẹ̀ káàrọ̀ àjíire. Gbọ̀ngbà tó ṣe pé èdè elédè, ẹ mú èdè Yorùbá, ẹ fi fọ́ ọ̀rọ̀ ìṣirò, mathematics, ẹ fi fọ́ kalẹ̀, ẹ fọ́ sí wẹ́wẹ́, ẹ wá wò bóyá ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń sọ pé wọn mọ maths, ẹ wá wò bóyá wọn mọ maths, bóyá wọn ní mọ maths. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tí wọ́n ṣe history, tí wọ́n mọ history dáadáa, ẹ lọ wádìí wọn dáadáa. Tẹ bá bí ẹlòmíì tí ò bá ní parọ́ fún yín, aláti kékeré òun tán ti máa ń pààlọ́ fóun, tán ti máa ń pààlọ́ fóun lòun ti ní interest nínú ìtàn. Nǹkan kan lẹ máa lò tẹ máa fi create interest àwọn ọmọ kéékèèké, tẹ máa fi capture wọn. Ẹ wo cartoon tí àwọn ọmọ ń jókòó tì tí wọ́n ń wò lénìí, ẹ wo cartoon tí wọ́n ń jókòó tì tí wọ́n ń wò lénìí. Gbogbo irú àwa yìí, nígbà tí àwa ń dàgbà bọ̀, ṣe bí àwọn bàbá àgbà, àwọn màmá àgbà, wọ́n máa gbé wa sẹ́sẹ̀ àbí wọ́n á tẹ́ní kalẹ̀ lábẹ́ igi lálaalẹ́ tá a bá ti jẹun tán. Ẹ́ a ní bá a ṣe máa ń ṣeré ìdárayá titi wa. Oúnjẹ tá a jẹ yẹn, àwọn ọ̀dẹ̀ mọ̀ ń gbà yẹn, wọ́n fẹ́ kó oúnjẹ digest sínú wa, kó má jẹ́ pé a kàn máa tún wọlé lọ sùn. À á ṣeré ìdárayá, à á ṣe bójúbójú níwájú wọn bẹ̀ tí wọ́n máa monitor wa. A máa ṣe kí náà máa ń pelé ìdí ọ̀rẹ́ mi lèmi ò fi sí ìdí ọ̀rẹ́ rẹ̀ jàláńjòló, tá a máa máa run in a circle, tá a máa máa léra wa. That's a form of exercise. They want the food you just ate, they want it to digest in you. Tó rọ́mọ́ ìpè kò yẹ kó lọ sùn bẹ́ẹ̀ yẹn. Òyìnbó kọ́ ló kọ́ àwọn bàbá àtìyá wa bẹ́ẹ̀. They knew it. Common sense ni. Tá a bá wá ṣe gbogbo ìyẹn tán, wọ́n á wá ní ká jókòó, wọ́n á wá pàlọ́ fún wa. Àlọ́ àpagbè wà, àlọ́ àpamọ̀ wà. Bọ́n dẹ̀ ṣe ń pa àlọ́ yẹn fún wa, wọ́n á wá máa make sure pé nínú àlọ́ yẹn ọgbọ́n wà ń bẹ̀. Nínú àlọ́ yẹn, wọ́n á kí àwọn ọ̀rọ̀ ọgbọ́n bọ̀, torí tán bá pa àlọ́ yẹn tán, wọ́n á wá bi wá pé nínú àlọ́ tí mo pa fún yín tán yìí, ẹ̀kọ́ wo la rí kọ́ ń bẹ̀? Oníkálukú wa máa dùn pé èmi mọ̀, èmi mọ̀, a máa nawọ́. But guess what? Each one of us will give different answers. Each one of us will tell them different things that we learned. Ẹ wá rí i pé nínú ìtàn tí àwọn ìyá yẹn máa ń sọ fún wa nígbà yẹn àtàwọn bàbá yẹn, wọ́n máa mú ẹranko sínú ẹ̀. Ẹranko tó ń mú sínú ẹ̀ yẹn, wọ́n á sọ fún wa pé ẹranko ń sọ̀rọ̀, ẹranko ń rìn, ẹranko ń dáko. Ẹ ẹ wọ́n ìjàpá, gbogbo alámọ̀ ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, òun ni wọ́n máa ń lò fún gbogbo nǹkan tí ò bá dáa, òun náà máa ń lò. Wọ́n dẹ̀ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Lónìí, mo mọ̀ pé kò sí anybody tó lè jẹ́ bí age mate mi ta ni òun ò lè describe ìjàpá in details. Then tẹ bá tún wá wo life ìjàpá gangan, tẹ bá rí ìjàpá in real life, tẹ bá dẹ̀ lọ wo nǹkan tí everybody ń kọ́ ń pa àtòyìnbó gan, wọ́n explain irú ẹ̀yà ẹranko tí ìjàpá jẹ́ fún wa. Ó bá nǹkan táwọn bàbá wa, ìyá wa tán portray nínú story yẹn, ó bá mu, ó bá lọ. Ẹ jọ, àwọn cartoon tí àwọn ọmọ yín ń wò lénìí, is it not doing the same thing? Ṣé kìí ṣe the same thing tí àwọn bàbá yẹn ń fẹnu sọ fún wa, tó ń fẹnu describe, ṣé kìí ṣe òun ni òyìnbó ń ṣe sí cartoon tá à ń wò lénìí ni? But tá a bá rẹ́ lómi, tá a bá rí dìndìnrín mi lénìí, a ní ẹ àwa ń sọ̀rọ̀, wọ́n ní jàpá sọ̀rọ̀, wọ́n ní ajá sọ̀rọ̀, ajá ń kọrin. Ẹ jọ̀ọ́, ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, nínú Bible, ṣé wọ́n sọ pé kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù ó sọ̀rọ̀? So is it possible? Mi sọ pé ohun táwọn bàbá yẹn ń sọ pé gbogbo ẹ̀ pé òótọ́ ni, but some of us, we just rubbish this our ancestors. Á ní wọn lọ́pọlọ, wọn mọ̀ nǹkan tó ń ṣe. But the same àwa yìí, a máa allow àwọn ọmọ wa, wọn máa jókòó ti cartoon tó òyìnbó ṣe, wọ́n máa máa wò ó. Nínú cartoon, igi máa máa sọ̀rọ̀, igi máa máa sọ̀rọ̀, ọmọ wa máa jókòó máa wò ó, right? Nínú cartoon, wọ́n máa ní ẹnìkan Spiderman, ó sọwọ́ báyìí, òwú aláǹtakùn wá ń yọ, ó ń takùn, ó fi ń gunlé, ó fi ń ṣe gbogbo ẹ̀. But if somebody comes to tell you of a real life hero tí kìí ṣe cartoon character, wípé ẹnìkan wà nílẹ̀ Yorùbá rí ngbà kan o, báyìí báyìí lórúkọ ẹ o, ó lè ṣe báyìí, ó lè ṣe báyìí, a máa takò, a máa yarí, a máa ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò possible, kò ṣeé ṣe. But let them come out and tell us there is an Iron Man in America. All of us will believe it. We will embrace it. Lójú wa báyìí, àwọn ọmọ wa máa jòkó, wọn máa pe kíní yẹn ní hero wọn. And we won't see anything, we won't see anything wrong in it. But jẹ́ kéèyàn kan dé kó kàn sọ̀rọ̀ kan pé à láyé jọ́ o, ìkan náà àwọn baba ńlá baba ó ṣe báyìí, ó ṣe báyìí o, bá a ṣe máa bá gbogbo ọ̀rọ̀ yẹn jẹ́, tá a máa lálé ẹni yẹn, tá a máa ní kó pẹnu ẹ̀ mọ́ la máa máa wá. And today we are wondering why it is like this, why it's like this. Ẹ̀yin aráàlú Òkè Ọdẹ, ẹ má bínú, mo ní question kan tí mo fẹ́ bi wá. Ìṣẹ̀dálẹ̀ Òkè Ọdẹ, ohun tó ń fi dá, tó ń fi tẹ ilẹ̀ ìlú Òkè Ọdẹ, gbogbo ohun tí àwọn bàbá yẹn ń ṣe láyé jọ̀hún, ṣẹ̀ṣì ń ṣe? Ẹ jẹ́ ká máa bira wa, ká máa lójú abẹ́ǹkò. Mo ti sọ fún yín, ẹni tí ó bá pè mí ní babaláwo, I don't care o. Ẹni tí ó bá pè mí lóníṣègùn, I don't care. Bó sórí ìjọ kan máa jẹ́jọ́ kan tí gbogbo ohun tá à ń sọ yìí tó bá padà jọ yéra wa, tí wọ́n bá mú lò, tí wọ́n bá mú ṣe, tó bá ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́, ìjọ kan máa jẹ́jọ́ kan, àwọn ọ̀ràn kan máa dé, wọ́n máa máa porí àwa kan, wọ́n máa máa ní àwọn ẹni yìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, ìgbà tí ọ̀rọ̀ dẹ̀ lọ báyìí tó lọ báyìí, ohun tán dẹ̀ sọ yẹn dẹ̀ ló wá ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wá nawọ́ sáwọn kan pé àwọn eléyìí wọ́n ń takò wọ́n, Wọ́n ń sọ pé kó má lọ báyìí, kó má lọ báyìí, ṣùgbọ́n wọn ní àmọ̀ràn gidi kankan táwọn fẹ́ mú wá. Wọ́n kàn ń tako àmọ̀ràn tẹ́lòmíì mú wá ni. So jẹ́ ń bi wọ, ṣé wọ́n fẹ́ joyè kó máa tako àmọ̀ràn, ìlànà àti ọ̀nà tí ẹnìkan bá mú wá ni, nígbà tí wọ́n ò ní nǹkan kan tó dáa tí wọ́n fẹ́ tó fẹ́ mú kalẹ̀ pé ó da, ẹja ṣe báyìí, ẹja rìn báyìí, ẹja tọ̀ báyìí, bọ̀ ìwọ fẹ́ máa tako ìlànà àti àmọ̀ràn tí wọ́n bá mú wá? Èwo ló fẹ́ ṣe ń bẹ̀? Èwo ló fẹ́ mú? Tó o bá lè support ohun tó ń ṣe ẹ, tó o nígbàgbọ́ nú ẹ̀, bóyá ẹ̀sìn tí wọ́n ń ṣe kò jẹ́ onígbàgbọ́ nú ẹ̀, o ò ṣe step aside, kó bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, kó jẹ́ káwọn tó ní nǹkan ṣe, kó jẹ́ kán ṣe, kó dẹ̀ jẹ́ kán ṣe bó ṣe yẹ kán ṣe. Má lọ sọ̀rọ̀ against nǹkan tó fẹ́ ṣe. Má lọ máa rìnrìn àjò pé ẹ má dá wọn lóhùn, ẹ má support nǹkan tó fẹ́ ṣe. Níwọ̀n bá àgbà tí ìbá ti ṣe pé wọ́n fẹ́ máa fi jalè, wọ́n fẹ́ fi máa dọ́gbọ́n gba owó lọ́wọ́. Nǹkan kan tẹ́mi kóró ojú sí ni pé kí anybody jáde pé òun lè ṣe nǹkan kan, mú gbá wá, kán má wá, kán wá, kí n wá rí ẹ̀rí, kí n rí ẹ̀rí àrídájú báyìí pé gbogbo ohun tó sọ yẹn, gbogbo ohun tó béèrè yẹn wá fún ẹ, o wá gbà tán, o wá ṣe ohun tó ló lè ṣe, o wá ń give excuse. Irú ẹni bẹ́ẹ̀, tèmi gan bá mọ̀, èmi àtẹnìyàn á máa jọ mú kan lẹ̀. Màá wà nínú àwọn tó máa ba tiẹ̀ jẹ́ lórí ẹ̀rọ ayélujára. Màá ẹnu tí Elédùmarè fún mi, platform tó fún mi pé kí n fi máa sọ̀rọ̀, kí n máa ṣe ohun tí mo fi ṣe, màá fi ba tiẹ̀ jẹ́ tó bá wùwàkiwà, tó wùwà burú. Táwọn èèyàn bá finú tán, anybody ni mo sọ, I don't want to know who you are. Táwọn èèyàn bá finú tán ẹ, tí mo rí ẹ̀rí ẹ̀ pé ó wá lọ ṣe ohun tí ò dáa, ah, ó ní mo ṣe máa ń sọ fọ́pọ̀lọpọ̀, torí tí n bá sọ nǹkan tó jẹ́ mi ni mò ń sọ, máa forúkọ mi síbẹ̀ pé èmi ni mo sọ, so that ẹ ní lọ mú ohun tí mo sọ, ẹ ní lọ máa fi porí ẹni ẹlẹ́ni tí ò mọ nǹkan kan pa ẹ̀ pé ara àwọn ọmọ lágbájá ni àbáwọn ọmọ tó ń ta tẹ̀lé tàmẹ̀dù, which I have been cautioning some of us pé ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu wa, ọ̀rọ̀ tí ò dáa ni. Àwọn tó pọ̀lọpọ̀ bí dẹ̀ máa ṣe tán bá ti gbọ́, "Ah, lágbájá la mọ̀ mọ́, ọmọ lágbájá ni, ọmọ tàmẹ̀dù ni." Irú ẹ̀ wà nínú ọ̀rọ̀ tí mo ní arábìnrin yẹn sọ, torí mo gbọ́ tárábìnrin yẹn lọ ń dárúkọ bàbá Akíntóyè, tó ń dárúkọ Ìgbòho, ó lára àwọn tí wọ́n ní wọ́n ń tẹ̀lé wọn ni. Ọ̀rọ̀ yẹn dẹ̀ bí mi inú seriously. Ó tún wá dárúkọ, ó ní àwọn tán náà wọ́n ń ṣe Yorùbá Nation yẹn ni. I'm still coming to talk about it, torí mo máa challenge woman yẹn. Tó bá ní evidence, kó gbé jáde. Tó bá gbé evidence yẹn jáde, so that gbogbo wa máa mẹ́ni tó lọ ń sọ ọ̀rọ̀ burúkú, tó ń ṣe nǹkan burúkú yẹn, a máa lè dẹnu pọ̀ bá ẹni yẹn wí, kó lè tọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ, kó má máa wúrú wà yẹn mọ́. Because statement tí arábìnrin yẹn sọ pé ẹnìyẹn wá sọ fóun, statement yẹn ó ridicule gbogbo wa tá à ń ṣe Yorùbá Nation, ó dẹ̀ tàbùkù wa, torí òun wá sọ ń sọ pé wọ́n wá bẹ̀ òun, wọ́n wá sọ fóun pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, you are non-entity, ẹ lọ́pọlọ, ẹ dẹ̀ kàwé, òun lòun kàwé, òun lòun máa lè bá wọn máa present ọ̀rọ̀ dáadáa, wọ́n fẹ́ máa lòun. Èmi ò gbọ́ rí pé wọ́n ṣerú ẹ̀ nínú Yorùbá Nation gbà tẹ́mi wà ń bẹ̀, wípé wọ́n lọ ń bẹ èèyàn kan pé kó wá máa ṣe speaker, àwọn tó wà ń bẹ̀ ò dáa. Mi ò gbọ́ rí. Bó ṣe wá jẹ́sìn ilé èèyàn kan máa jáde tó máa máa sọ ọ̀rọ̀ yẹn tí ò dẹ̀ ní mú ẹ̀rí jáde. At least èmi máa prefer ká gbọ́ voice note ìgbà tẹ́ni yẹn pé. Then if possible, kí ló orúkọ ẹni tó pè wọ́n yẹn? Táwọn bá mọ orúkọ ẹni yẹn, tó bá fẹ́ kó àkóyawọ́ tí wọ́n ń ṣe ẹni láabi, táwọn gan ń ṣe onírọ́ èèyàn, she needs to release the phone number, kó jẹ́ káwọn èèyàn lo Truecaller ẹ àbí caller ID kan, kó gbé orúkọ ẹni yẹn jáde, ká mọ irú ẹni tó lọ rin irú ìrìn àbùkù, ìrìn burúkú yẹn, tó tún fẹ́ máa kó ẹrọ̀fọ̀, tó fẹ́ máa kó bá gbogbo wa lára. Nínú gbogbo tá à ń sọ, nínú ariwo tá à ń pa, nínú wọn kàwé, nínú wọn lè sòyìnbó, nínú wọn fẹ́ dàlúrú, nínú wọn rò pé àwọn lè bájọba jà, inú ẹ̀ ní sẹ̀lẹ̀sẹ̀lẹ̀ ẹ̀ ní rí àwọn wèrè tó ń sọ̀rọ̀ yẹn tó sọ pé òun lòún gbọ́n, lòun mọ gbogbo nǹkan. Ẹ̀ ní rí wọn kán rí nǹkan kan sọ sílẹ̀, because this will not bring them money, this will not bring money to their platform. But if they can bring it out and say something pé ẹ rí wọn ní wọn ní Fúlàní ti lọ pa wọn o, wọn láwọn kan so kinní kan mọ́dì, wọn láwọn kan ṣe gbá wọn ṣàwo, ẹ máa rí wọn, wọn máa lò yẹn, wọ́n máa lò yẹn just to ridicule the people. Ohun tí ò sójú wọn, ohun tójú wọn ò tó, ohun tí wọn mọ̀, wọn á mú gbogbo ẹ̀, wọn á join ẹ̀ mọ́, wọn á sọ. Mo ṣì ń bọ̀ wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ arábìnrin yẹn, because ìgbà tí mo rí fọ́nrán yẹn, tí mo gbọ́ statement yẹn, ó bí mi nú seriously. And for you to now say all that, at the end of the day now say you made a mistake, you didn't record the voice note, I will, èmi o, as a person, I do not accept that. I think you are lying about it. That was just something you just your own imagination to create ni, except tó bá lè gbé evidence jáde pé lóòótọ́ lóòótọ́ ẹni tó pè ẹ́ ní ìtàdẹ̀rẹ́ nìyẹn, tàdẹ̀ mọ̀ pé nìyẹn lóòótọ́ lóòótọ́ ara àwọn tó ń tẹ̀lé àwọn bàbá ni, and I will tender my apology pé ẹ má bínú, you are right, èmi ni mo wrong. But if you cannot do that, mo ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀dọ́ èmi ò ń ṣe ẹni tó máa ń báyàn ṣe fracas, mi dẹ̀ ní ṣe fracas, but àìlèjà ní tá bàbá mi ò dé bíbá ẹ lè máa nu gbogbo wa lọ́rọ̀ lórí nǹkan tí à ń ṣe lórí ẹ̀tọ́ wa, kẹ máa wá pè wá lórúkọ tá à jẹ́, kẹ máa bú wa. But tó bá jẹ́ pé èèyàn kan nínú àwọn tán ní àjọ wà nù kínní náà ni ló lọ ń bá yín, tó lọ ń sọ̀rọ̀ ẹ̀yìn, tó ń ridicule gbogbo ẹni tí ó ń sọ̀rọ̀ on behalf of Yorùbá Nation, tó ridicule wọn bẹ́yẹn, we would like to know that person. We want you to bring that number out. Tẹ́ ẹ bá record voice note ẹ̀yẹn, ẹ gbé nọ́mbà ẹnìyẹn jáde. Tẹ́ ẹ bá mọ orúkọ ẹnìyẹn, ẹ gbé orúkọ ẹ̀ àti nọ́mbà lẹ̀ fún wa, so that kan lè pe ẹnìyẹn, kan lè bá wí irú ìrìn àbùkù tó rìn wá sọ́dọ̀ yín yẹn, kó má rìn wá mọ́, so that ẹ̀yin náà ẹ mọ̀ pé next time o, irú wọn ò ní máa wá sọ́dọ̀ yín mọ́.
Ó máa jọ benefit gbogbo wa ni. But it is not ideal for an individual to come out, kẹ́dẹ̀ dárúkọ odidi nǹkan tó ń gbé kalẹ̀ tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, Yorùbá nation as a whole, kẹ́dẹ̀ ridicule ẹ̀ bẹ́ẹ̀ yẹn without evidence. It's just something you are saying out of your mouth pé ẹnìkan bẹ́ẹ̀ náà lẹ́nìkan ṣe pè ẹ́ tó sọ fún ẹ pé báyìí báyìí àwọn ń ṣiṣẹ́ fún lágbájá àti tàmẹ̀dù. No, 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 you don't have an evidence for that. Mo ṣí ojú òpó lẹ́ o, ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè o. Ẹ Araba TV, mo rí yín bẹ́ẹ̀ o. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta. Ọ̀rọ̀ ìlú wa là ń sọ lọ́wọ́. Then ó lọ́rọ̀ kan, a máa sọ̀rọ̀ later, mo máa pè ẹ. Mo kí alàgbà Idris, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò. Ìmọ́lẹ̀ Yorùbá One, welcome to the show. Bàbá mi Safety Domain, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Alàgbà Mikael Awólọ́wọ̀, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n gbé comment yín sójú ran, mo mọ̀ pé àyàn máa ti rí bọ̀ kán lè rí dáadáa. Ẹ ṣé gan ni. Tó bá lẹ́ni tó fẹ́ pè wọlé, studio number yẹn mo ti ṣí kalẹ̀, ẹ lè pè o. At any time you are ready, you have one or two things you want to say, feel free, you can call in. Ẹni tó ń bá mi ṣe ìwádìí àwọn nǹkan kan, ó sì wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kódà ó lè pè mí bá ṣe ń ṣètò ìka tó ṣètò tán, torí gbogbo nǹkan tí mo béèrè pé kán wá fún mi, wọn ò tí ì fún mi tán. Torí ẹ̀ mo ṣe, ẹ rí i pé ẹ̀yin tẹ́ bá rí i pé mo fi time síta pé mo fẹ́ ṣètò, ẹ rí i pé mò ń sun, mò ń sun, mò ń sun, mò ń dúró kán bá mi get àwọn information yẹn ni, because ó better kéèyàn ṣiṣẹ́ lórí information téèyàn bá ní tó wà lọ́wọ́ èèyàn than kéèyàn kàn sọ̀rọ̀ gbàyà. Ẹ má bínú pé mi ò lè fa àwòrán kankan hàn wá lórí ohun tó ṣẹlẹ̀, because kò ń ṣe ohun tó dùn mọ́yàn nú, kò dẹ̀ ń ṣe ohun tí a fẹ́ máa wò àbí tá a fẹ́ máa rí. Ẹ má bínú wípé mi ò mú àwòrán ohun tó ṣẹlẹ̀, mi ò mú wá, but mo tún ń gbàládùá fún gbogbo àwọn ìdílé tí ọ̀fọ̀ ṣẹ̀ lénìí ní ìlú Òkè Ọdẹ. Elédùmarè á tu gbogbo wọn nínú, Elédùmarè á dúró tì wọ́n, Elédùmarè ò ní jẹ́ kó jẹ́ àkúfà, Elédùmarè á gbéràn lọ́wọ́ dìde. Ohun tó ṣẹlẹ̀ lénìí, irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́ ní ìlú Òkè Ọdẹ àbí ní kankan nínú àwọn ìlú wa nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ kóòtù àjíire, gbogbo èyí tá a bá fẹ́ pé Elédùmarè á dáàbò bò wá. Ṣùgbọ́n ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, bí ọ̀rọ̀ tèmi máa ń sọ, ọ̀rọ̀ àdúrà nìkan kọ́ leléyìí, ọ̀rọ̀ ẹnu nìkan kọ́ leléyìí. Gbogbo àdúrà tá a bá ń ṣe, gbogbo àwẹ̀ tá a bá ń gbà, a ní láti máa ṣiṣẹ́ tọ̀ lẹ́yìn. Ìgbàgbọ́ láì ṣiṣẹ́, asán ni wọ́n pè é. Wọ́n ti sọ fún wa pé ìgbàgbọ́ láì ṣiṣẹ́, asán ni, èèyàn ń parọ́ tanra ẹ̀ ni. Níwọ̀nba àgbà tá a bá ti wá fẹ́ jẹ́ kí gbogbo ohun tá à ń ṣe kó jẹ́ asán, ó ṣe pàtàkì, ó ṣe kókó ká máa ṣiṣẹ́ tọ̀ gbogbo ohun tá a bá ń ṣe. Mo tún rán wa létí lẹ́ẹ̀kan sí i, ojú òpó ti wà ń ṣíṣí kalẹ̀ o. Àbí ṣé àárí, ṣé àmọ́ studio number ni? Tàbá rẹni tó fẹ́ pè wọlé, tẹ bá lọ́rọ̀ kan àbí méjì tí ẹ̀yin náà fẹ́ sọ, mo fẹ́ kẹ́ ẹ bá wa pè wọlé, ẹni tó bá lọ́rọ̀ kan àbí méjì tẹ́ fẹ́ sọ, nítorí bí bínú mi ṣe ń ru, bọ́rọ̀ bó ṣe rí lọ́kàn mi, tí n bá ní kí n máa sọ̀rọ̀ lọ. Ẹ má gbàgbé o, a nílò orúkọ. Mo mọ̀ pé lábẹ́ ètò ìbá ṣe ń ṣètò, mo mọ̀ pé aláwọn tí wọ́n wá láti Ìgbómìnà, aláwọn tó wá láti Òkè Ọ̀dẹ, aláwọn tó wá láti Àgùnjìn, Alábe, Sànmọ́ra, aláwọn tó wá láti Ṣàárẹ̀, aláwọn mo mọ̀ ni kò sí bó ṣe fẹ́ jẹ́, a máa láwọn èèyàn tó wá láti agbègbè ibẹ̀ yẹn, Ìgbàjà, gbogbo ẹ̀ mọ́ra wọn bẹ́yẹn. Ẹ bá wa pè wọlé ọ̀, tẹ bá mọ orúkọ àwọn tó jẹ́ representative yín tí wọ́n jọ ń bá wọn ṣèjọba, tán jọ ń lọ sí Ìlọrin, tẹ bá mọ orúkọ wọn, ẹ bá wa kọ síbí. Let us call them out. Ẹ fún wa lórúkọ wọn, ẹ jẹ́ ká call gbogbo wọn out. Ẹ fún wa lórúkọ wọn. Give us their names, we will call them out. A nílò orúkọ gbogbo wọn, ẹ fún wa. Ó ti dójú ẹ̀ báyìí, ó ti dé ojú ẹ̀. Ọ̀rọ̀ kí èèyàn kan máa kó bodyguard káàkiri, ẹ kán máa pera wọn ní aṣojú ìlú, káwọn máa gbádùn, kán máa jayé kiri, kógun wa máa jàlú, ọ̀rọ̀ yẹn kọ́ ni. A ti kọjá stage yẹn now. So let's start calling them out. Give us their names, àwọn tó ń represent yín ní ti ìpínlẹ̀, ìyẹn ní Kwara, then àwọn tó ń represent yín ní ti ìjọba àpapọ̀, federal. Ẹ fún wa lórúkọ gbogbo wọn, ẹ fún wa lórúkọ gbogbo wọn. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí pariwo wọn, orí oníkálukú máa pé, orí oníkálukú máa pé. Then ẹni tí wọ́n ló wá tó wá palẹ̀ gbogbo nǹkan ọ̀dáàbòbò tí àwọn èèyàn wọ̀nyí ń lò, tó wá bá wọn, tó wá palẹ̀ mọ́, tó lóun fẹ́ lọ ṣe àtúnṣe sí, òun fẹ́ lọ service ẹ̀, tó kó lọ tí ò kó padà wá mọ́, tó jẹ́ pé láàrin ìgbà tó wá gba kinní yẹn tó kó lọ, òun laburú ìwà ṣẹlẹ̀ lọ́ṣẹ́ wá ṣe wọ́n. A fẹ́ mọ orúkọ ẹ̀, a fẹ́ mọ orúkọ ẹ̀ gangan. It's an allegation right now. Now, even kó jẹ́ allegedly náà ni, does this person have a name? A fẹ́ mọ orúkọ ẹ̀.
Mo sọ fún wa, tá a bá fa gbùrù, gbùrù máa fa gbó. Tó bá yẹ pé wọ́n ti mú un páńpẹ́ mọ́ra, tán ti sọ fún pé a mọ̀ pé ẹ ṣètò nǹkan báyìí báyìí, ń ṣe nǹkan báyìí báyìí, bó o bá lọ ṣe báyìí wá, kó lọ kó o kúrò, kán ráàyè sọṣẹ́ báyìí báyìí láṣẹ fún ẹ. Kẹmọ̀ ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n blackmail òun náà ni. Nínú tẹ́ bá fún wa lórúkọ ẹ̀, tẹ́ bá dárúkọ ẹ̀, táwa bẹ̀rẹ̀ sí pariwo ẹ̀, tá wọ́ọ̀dì ẹ̀, tán gbé síta kó wá sọ tẹnu ẹ̀, ibẹ̀ ni ó ti wá jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀ láti mọ ohun tó ṣẹlẹ̀ gangan. Ṣùgbọ́n olè ò lè jàgbà kó má ṣe lójú fìrí. Bẹ́ẹ̀ ni, olè ò kì í jàgbà kó má ṣe lójú fìrí. Ọ̀rọ̀ yẹn ó ti rí bákan bákan, ó ti ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Tó bá jẹ́ pé ohun tá a gbọ́ allegedly yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí láwọn ìlú tó ti dàgbàsókè, tó lófin, tó nílànà, irú ọ̀gbẹ́ni yẹn wọ́n máa pè é ẹni afurasí ni, is a suspect. Yes, the person that came and collected everything and took it away for servicing is a suspect right now. Actually, is a prime suspect. Ẹni afurasí ni. So ẹni tó bá mọ orúkọ ẹ̀, ẹni tó bá mọ ẹni yẹn, ẹ fún wa ní orúkọ ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí pariwo ẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ kí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí porúkọ ẹ̀, kó wá sọ tẹnu ẹ̀, kó wá sọ bọ́rọ̀ ṣe jẹ́ fún wa. Ẹ rí i pé bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn, kò sí nǹkan tó fa wàhálà ń bẹ̀. Mo kó dẹ̀, àmọ́ mo mọ̀ pé ó ti yé eyín. Ó wá palẹ̀ nǹkan dáàbòbò tó wà lọ́wọ́ àwọn èèyàn mọ́, ó lóun fẹ́ lọ ṣe àtúnṣe sí servicing. Yes, ó possible lóòótọ́, wọ́n máa ń service ẹ̀, kò sí láburú tó bá lọ service ẹ̀. Bọ́ ibi tó ti mú fura dání, ohun tó mú fura dání ni pé ó ṣe jẹ́gbà tó wá gbà lọ pé ó fẹ́ lọ service ẹ̀ ni wọ́n wá kógun jà wọ́n. Dẹ́ ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara, ṣé irọ́ ni wọ́n ń pa pé helicopter kan fò nílùú yẹn, lágbègbè yẹn, kó tó di pé wàhálà ìbẹ̀rẹ̀? Ṣé irọ́ ni wọ́n pa? Wọ́n ní wọ́n ń já àwọn nǹkan kan lẹ̀ ńbẹ̀, wọ́n ṣe àwọn nǹkan kan. Ṣé irọ́ ni wọ́n pa? Torí a ti dójú ibi tí a ti máa máa pariwo ara wa, tóníkálukú dẹ̀ máa máa pe ẹni tó bá mọ̀ ẹ́, tóníkálukú á dẹ̀ máa ṣe ohun tó bá mọ̀. Mo sọ lórí ètò kan lánàá nígbà tí mo wà pẹ̀lú Ìyálájé, mo ní ohun tó ti mú ọ̀gá DSS, ọ̀gá ọlọ́pàá tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ pé ibi tọ́rọ̀ dé dúró nísìn, kó ní kálukú lọ dáàbò bo ra ẹ̀. Now, kí ló mú àwọn èèyàn wa tá a ṣe ń bẹ̀rù? Mò ń gbọ́ pé wọ́n ń sọ pé gómìnà ìpínlẹ̀ Kwara ń yarí pé àwọn èèyàn ò lè lọ wá nǹkan dáàbò bora wọn, kán máa dáàbò bora wọn, àwọn Miyetti Allah vigilante lòun fẹ́ fún wọn. Ẹ jẹ́ kí gómìnà tẹ àtẹ̀jáde, ẹ jẹ́ kó jáde kó wá fẹnu ẹ̀ sọ pé òun sọ bẹ́ẹ̀. Èmi sì gbà pé allegedly ni, èmi ò fẹ́ gbà pé gómìnà sọ bẹ́ẹ̀, èmi ò tí ì ríbi tó ti sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gómìnà jáde kó wá sọ fún gbogbo ọmọ Kwara wípé òun lòun sọ bẹ́ẹ̀ pé kán má dáàbò bora wọn. Kódà tán bá fẹ́ mọ pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, tán bá kó wọn kalẹ̀, tán bá ní nǹkan dáàbò bò, kán má ṣe nǹkan kan, kán jẹ́ kán má pa wọn. Ẹ jẹ́ kó jáde kó wá fẹnu ẹ̀ sọ, ká wá pariwo sí gbogbo ayé kí gbogbo ayé bá wa dá sí. Ẹ jẹ́ kó jáde kó wá fẹnu ara ẹ̀ sọ. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara àti àwọn sójà tí wọ́n wà ní ìpínlẹ̀ Kwara, kí ni iṣẹ́ wọn? Owó security vote tíjọba ń gbà, níbo ló ń wọlé sí? Àwọn wo ló ń ná? Níbo ló ń lọ? Ó ṣe jẹ́ area kan, àwọn àárín yẹn làwọn agbésùmọ̀mí da ojú kọ, tí wọ́n ń pa, wọ́n ń gba ìlú kọ̀ọ̀kan, wọ́n ń gbà wọ́n tẹ̀léra wọn bọ́n ṣe tẹ̀léra wọn. Ó ṣe jẹ́ àárín yẹn. Kí ló dé tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Kí ló dé tí ò ṣẹlẹ̀ ní àwọn agbègbè níbi Ìlọrin lọ́hùn lọ́hùn níbẹ̀ yẹn? Kí ló dé tí ò ṣẹlẹ̀ níbẹ̀? Ẹ jẹ́ á máa làmọ́lẹ̀ ká máa sọ. Gbogbo ẹni tó bá fẹ́ bínú kó bínú. Kí ló dé tí ohun tó ń ṣẹlẹ̀ ní àwọn àárín ibẹ̀ yẹn, ní àwọn ìlú yẹn, tí ò ṣẹlẹ̀ ní Ìlọrin? Ó ṣe jẹ́ àwọn ẹ̀yà tí àwọn Ìlọrin sọ pé òun làwọn jẹ́, àwọn náà wá ń kógun ja àwọn ará Òkè Ọdẹ, àwọn gómìnà àti gbogbo wọn, tí gómìnà ò dẹ̀ ṣe nǹkan kan sí, tí gómìnà ò gbọ́wọ́, tí ò gbẹ́sẹ̀, tó dẹ̀ dákẹ́ tó ń wòran? Ó ṣe jẹ́ bẹ́ẹ̀? Ìwọ tó bá wá péré lọ́mọ gómìnà, tó péré lọ́mọ Èkìtì, ó péré ní ọmọ Ọ̀fà, gbogbo ìlú tó wù tó péré, tó dákẹ́, tó wà ńbẹ̀, tó ń wòran. Ẹ jẹ́ ká gbé ìpè bàbá wa tó ń pè. Ẹ káàbọ̀, ẹ kú àṣálẹ́ bàbá mi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bí yín náà o, ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́?
Bẹ́ẹ̀ ni sà, ẹgbẹ́ mi sórí afẹ́fẹ́.
Ok.
Tí mi sọ̀rọ̀.
Ok, ẹ ti wà lórí afẹ́fẹ́ bàbá mi.
Mo kí Dr. Michael, mo kí gbogbo ará ilé o.
Ẹ ṣé. Ẹ ṣé bàbá mi.
Àní rírú ẹ̀ mọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Láṣẹ Èdùmàrè, àwọn alálẹ̀ á ràn wá lọ́wọ́ láti dìde sí àwọn ajogun tí wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́.
Àṣẹ, àṣẹ Èdùmàrè. Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, pàápàá jùlọ àwọn àtọ́jọ́ ọmọ Kwara. Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ gidi wípé orúkọ báyìí ń ṣẹlẹ̀. Ẹ bá dẹ̀ wò, ẹ máa rí wípé kò sẹ́ni tó máa sọ̀rọ̀. Ẹ̀yin náà mọ̀ pé ìlú tá a wà yìí, tó bá jẹ́ èèyàn kan náà yìnbọn pa, gbogbo orílẹ̀-èdè ní ó sọ̀rọ̀ pa ẹ̀, kódà president ó sọ̀rọ̀ pa ẹ̀. Ṣùgbọ́n ẹ wá dúró àwọn èèyàn tó sùn lẹ̀ lókè ọ̀dẹ. Ẹ̀yin gbọ́ kí president sọ kankan, ẹ̀yin gbọ́ kí gómìnà sọ kankan. Tẹ bá dẹ̀ wo gbogbo kínní, ẹ máa rí pé ṣé gbogbo area yẹn ó mọ bẹ̀ gidi láti Gbàjà ní Òkè Ọdẹ ní Lọ́sánàbí, Owódé Ọ̀fàrù, títí lọ sí Ìjẹ̀ra, jáde sówù ìsìn, jáde sókè Onígbín, gbogbo axis yẹn pátápátá ni mo mọ̀. Ṣe rí gbogbo area yẹn, precious stones pọ̀ ń bẹ̀ gan.
In fact, in the mid 90s tí mo tẹ̀síwájú yunifásitì, brother mi wọ́n ṣe àwọn business, wọ́n máa ń ní àwọn deposit yẹn, wọ́n máa rà limestone. It's like it's a variety of limestone. Funfun báyìí, all pure white ni, as in pure white. Dolomite là ń pè. Mo máa ń tẹ̀lé wọn, àwọn lọ sí area yẹn gidi, a máa fi trailer kó lọ sí Cavitex lápapá, wọ́n fi ṣe fluoride ni. Ó wà lára kan tó fi ṣe fluoride, tó fi ń ṣe toothpaste nígbà yẹn. And there are varieties of it níbẹ̀ yẹn. I won't even be surprised if there are things like gold and diamond níbẹ̀ yẹn. Tó tẹ́ bá rí àwọn variety of stones ní ìtọ́wà níbẹ̀ yẹn, ẹnu àyà yín, ẹnu àyà yín gidi. Gbogbo kí ni tí mo rẹ̀ sọ yìí, wọ́n ti mine ẹ̀ láti ọdún tó ti pẹ́, láti di 80s. Àwọn kan ti acquire àwọn area yẹn, wọ́n mine ẹ̀ tí ò sí pé bóyá ìjọba, tí ò sí anything, and they are billionaires from all these things silently in that place. Now, n tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, tẹ̀lé helicopter lọ síbẹ̀, these power plotters are behind all these things. Tẹ́ bá dẹ̀ wò ó, wọ́n tún ní religious undertone because tó bá ti conquer gbogbo area yẹn, ó di emirate yẹn sà. Ó di emirate. Ẹ̀yin ọlọ́ṣẹ́ àwọn Kwara lẹ́yìn náà, àwọn tó pè àwọn ní emirate, emirate.
Àmọ̀ nǹkan ẹ sà, àmọ̀ nǹkan tán fojú wa rí nínú campus nígbà yẹn tán bá ti dé, Emirate o, Emirate o, Emirate o, wọ́n á da gbogbo ẹ̀rú ni.
Emirate o ní àwọn tá a lọ síbi Ìlọrin. Emirate, emirate, àmọ́ nǹkan tó tún rí nígbà yẹn. Mo ṣe masters ní Unilag. Mo dẹ̀ apply fún bursary ní Kwara. Mo lọ sí mẹ́ta. Ojú mi báyìí, mo jókòó báyìí, wọ́n dẹ̀ sọ fún mi ní Kwara State Scholarship Board wípé fọ́ọ̀mù ti tán. Wọ́n ní fọ́ọ̀mù ti tán. Mo wá lọ sọ́dọ̀ brother mi. Mo wá lọ sọ́dọ̀ brother mi ní à, wọ́n ní fọ́ọ̀mù yẹn ti tán. Wọ́n ní kò lọ béèrè lọ́wọ́ ẹni tí ilé wọn ti ilé brother mi. Woman yẹn ni chairperson Kwara State Scholarship Board. Wọ́n wá lọ béèrè pé, "Madam, àbúrò mi wá, wọ́n sọ pé wọ́n ní kò sí fọ́ọ̀mù mọ́." Ó ní ta ló sọ bẹ́ẹ̀?
There you go.
Ó wá ní kí wọ́n bá òun ní ọ́fíìsì níjọ́ kejì. Ìgbà tí mo máa dé ọ́fíìsì níjọ́ kejì ní Kwara State Scholarship Board, ojú mi kí wọ́n yẹn tó dé tí mo jókòó dé lọ́fíìsì, ojú mi ni wọ́n fi ń gba ní àwọn student union, àwọn student ará Ìlọrin tí wọ́n ń dé tó sọ pé ẹ bá kó fọ́ọ̀mù 32, ẹ bá kó fọ́ọ̀mù 25 fún àwọn ọmọ wa tó wà ní Adó, àwọn ọmọ wa tó wà ní Minna, àwọn 20, 32, 40, wọ́n ti ń gba fọ́ọ̀mù yẹn. Ẹnì kan tó sọ ọwọ́ ẹ̀dá kún, wọ́n dẹ̀ sọ fẹ́mi tí mo wá látòkè ẹ̀rọ fọ́ọ̀mù títán.
There you go.
Wọ́n ní àwọn ọmọ wa tó jẹ́ Emirate, wọ́n lè sọ ní àwọn ọmọ wa Emirate káàkiri, wọ́n ti ń gba fọ́ọ̀mù yẹn tó kó dání nìyẹn. Nínú 16 local governments tó wà Kwara, gbogbo ara wọn pé 12 wa la jẹ́ Yorùbá. Àwa 12 yẹn nísìnyí, wọ́n fẹ́ mú wa lẹ́rú, wọ́n fẹ́ gbalẹ̀ mú wa lọ́wọ́. Mo dẹ̀ rántí dáadáa bá tí mo wà ní ìkórè mi yìí, mo kọ article back in the days, in the 90s, nígbà tí wọ́n kàn bá level tí wọ́n ń ṣe public hearing lórí creation of state and local governments. Mo rántí pé èmi yìí, because student union ìlú mi, I was the student union nílùú mi gbà yẹn, mo kọ kíní lórí newspaper gbà yẹn wípé kán jẹ́ kán pé wá sí Èkìtì State, tó fẹ́ create pé because those are our kings and kings, àwọn tí culture wa papọ̀ mọ́ nìyẹn. Wípé ọba aládé náà wá ń jẹ, kò make sense kí ọba aládé wa kó máa wà answerable under a command area. Èmi yìí mo kàn ń gbà yẹn, that was in the 90s.
Ṣé mọ̀ pé wọ́n lọ block ẹ̀?
Tí mo sì lọ gbàgbé.
Ṣé mọ̀ pé wọ́n lọ block ẹ̀ ni? Wọ́n ní wọn ò gbọ́dọ̀ já lọ.
Àwọn bàbá ètò fọ́dì wọn làwọn block ẹ̀ torí pé wọ́n ní political appointment under Kwara State. He was former deputy governor.
Yeah, ah, mo mọ.
Deputy governor sábà láfíà jí ní òjò.
Yes, sir.
Òjò Fádìmúlà.
Yes sir, mo mọ bàbá Fádùmílà dáadáa. Ah,
Bàbá Òjó Fádìmúlà, àwọn yẹn ni wọ́n block ẹ̀.
I was in the same class with his son, Ayo, GSS Ìlọrin.
Àwọn ni wọ́n block ẹ̀. Nísìnyí, àwọn tá à ń sọ yìí sì jà no more, ṣùgbọ́n àwọn ọmọ ọmọ wọn àwà lóko ẹrú sí. And that's the same thing táwọn kábíyèsí ní tí àwọn political runners, I'm not going to call them leaders, nílẹ̀ Yorùbá, that's the same role they are playing in Nigeria today, mortgaging the future of our people. Tá a bá bẹ̀rẹ̀ sọ̀rọ̀, àwọn wèrè kan wọn láwọn làwọn kàwé bẹ́ẹ̀ ní fúra ló ń ṣe bẹ́ẹ̀ fúra ló ń ṣe Yorùbá nation. Tó gbé ìwé náà kà jáde, káwọn iye certificate tí wọ́n ní àtàwọn táwọn wà nínú Yorùbá nation ọ̀hún. Ọ̀rọ̀ sì máa tọ̀, ọ̀rọ̀ máa tó sọ láìpẹ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ìmọ̀ràn mi fún àwọn èèyàn wa ni wípé ntọ́ bá yẹ ká bọ̀ ní ká bọ̀, kó gbogbo wa má máa sọ pé òun lè bọ igba abẹ́rẹ́ lókùnkùn. Ntọ́ yẹ ká bọ̀ òun sì ní ká fojú tó ọ̀rọ̀ ààbò. Mo send fídíò rẹ̀ yẹn láàárọ̀ nígbà tí mo rí, mo send ẹ̀sẹ̀ gbọ́n mi tó wà ní Nàìjíríà. Ìpèsè rí tó ṣẹlẹ̀ ládùúgbò báyìí o. Ẹ má máa wo aṣọ, ẹ má máa wọ ẹ̀wù kò kàn mí. Ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ lókè ọ̀dẹ, ẹ máa wo nígbà tẹ́ ń wo fíìmù àkàrà ògùn. Fíìmù àkàrà ògùn kọ́lé lẹ́yìn ní nípìnlẹ̀ o, tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó lè sú yọ lókè ẹ̀rọ, ó lè sú yọ lókè local government.
Bàbá mi.
Ṣé gbogbo ìdọ̀fín ìgbàlù gbogbo ẹ̀ tó jẹ́ pé àwọn Fúlàní ló kún bẹ̀?
Bàbá mi, ó ti ń débẹ̀, Ọlọ́run ń bá wa ṣẹ́gun ni o. Àwọn lẹ máa ń gbọ́ pé wọ́n mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n ti kó wọn lọ màrán, wọ́n ti mú wọn, wọ́n ti kó wọn lọ kinní kan.
Mo sọ kinní kan, mo dẹ̀ sọ fẹ́yàn kan, mo ní màá sọ, màá dẹ̀ dúró tì í. The saving grace tí wọ́n sì ń rí láàrin ibẹ̀ yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa láàrin ibẹ̀ yẹn, gbogbo bó ṣe wù kán láwọn gba ẹni ẹ̀sìn tó, wọ́n sì ń mójútó àwọn nǹkan kọ̀ọ̀kan tó ní í ṣe pẹ̀lú bẹ́ẹ̀. Wọ́n ṣe gbogbo ẹ̀ o, bọ̀ ìkọ̀ọ̀kan nú ẹ̀ sì wà tí wọ́n ń ṣe. Èmi dẹ̀ rò pé wọ́n máa gbọ́ wa báyìí, wọ́n dẹ̀ jẹ́ kó máa yé wọn kán padà gbogbo ẹ̀ nìkan lọ́ máa ṣe.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ní tí wọ́n fi gbàgbára lọ́wọ́ wọn táwọn bá lọ táwọn torí báwọn ń ṣe ẹ̀sìn, kódà Fúlàní agbádá ni Fúlàní yóò fi rán wọn, yóò fi rán tí wọn lọ́rùn bí ẹ̀dìyẹ kò lè sọ̀rọ̀ ìbọn. Ọlọ́run ràn wá lọ́wọ́, ẹ kú ètò sà.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ gan ni.
Ọlọ́run àní ṣe lásán láti Èdùmàrè.
Àṣẹ, àṣẹ bàbá mi, àṣẹ, àṣẹ o.
Ẹ ṣé sàn.
Ẹ ṣeun, ẹ ṣé gan ni, a máa rí yín bá o. A pẹ́ fúnra wa láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
My regards to the family, sir. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Ìkànnù ojúlówó ọmọ Kwara kan ló tún pè yẹn tẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ṣe rí tí gbogbo wa tí a jẹ́ dodo ẹ tẹnu wa òfin nígbò dodo, tá a wá láti Kwara, tá a bá máa sọ̀rọ̀, nǹkan kan lẹ máa bá lẹ́nu gbogbo wa, kò lè yàtọ̀. Ọ̀rọ̀ kan lẹ máa bá lẹ́nu gbogbo wa, kò lè yàtọ̀, because gbogbo wa bá ṣe wà yìí, ẹ bí gbogbo wa ṣe wà yìí, a ní choice. Agbénú Ìlọrin, agbanú Ìlọrin kọjá, oníkálukú wa ló ní different experience at one time or the other. Mo ti sọ fún yín part of my own experience. Mo ti sọ tọjọ́ tí mo ti jáwọ́ wọn láàárín tó jẹ́ pé orí ló kó mi yọ, Elédùmarè ló kó mi yọ. Mo tún ṣàdúrà lásàlẹ̀ fún arákùnrin kan láàárín wọn táwọn ò nílẹ̀, tẹ́lẹ̀dùmarè gbẹnu ẹ̀ sọ̀rọ̀ pé ṣé léyìí oníkẹ̀kẹ́ ọmọ ìjọba mọ̀ ní kàn gun kẹ̀kẹ́ kiri ní tiẹ̀ ní ẹjẹ́ filẹ̀ jẹ́ ó mọ́ ọ lọ, kò wọ́n sí nǹkan tó kàn. Mo tún dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo sì tún ṣàdúrà fún arákùnrin yẹn ìpè gbogbo ibi tó bá wà, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹ̀, torí mi ò mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Èmi ń bá tèmi bọ̀ jẹ́jẹ́ ni, láì mọ̀ pé wọ́n ti gbìmọ̀ràn wèrè wọn ń pé kán lọ da gbogbo àdúgbò rú, gbogbo ibi táwọn tó dàbí Christian pọ̀ sí, kán lọ da bẹ̀ rú, tèmi ò mọ̀ tí mo rọ́ọ̀lù wọn. Yàtọ̀ sí yẹn, other experience tí mo tún ti ní, ṣé ti pé kán wá síbi church, ẹni tó bá ní mò ń parọ́, ẹ lọ wádìí àwọn tó bá mọ Ìlọrin dáadáa. Church ECWA Táíwò Sàlẹ̀, church Catholic tó wà lẹ́gbẹ̀ẹ́, àti church CAC Òkè Ṣẹ́gun Táíwò Sàlẹ̀. Mo mọ nǹkan tójú wa rí. Wọ́n máa ń wá òkúta, wọ́n máa bà gbogbo àwọn churches yẹn jẹ́ ni. Kò tiẹ̀ tó ECWA yẹn àti Catholic yẹn tán fi gíláàsì, tí gíláàsì pọ̀ lára nǹkan tán fi ṣe bẹ̀, wọ́n á fọ́ gbogbo ẹ̀ ní. Gbogbo mọ́tò tó bá wà ní orí àwọn properties yẹn náà máa bàjẹ́ pátápátá, tí àwọn parent wa máa dé wa mọ́nú lé pé a gbọ́dọ̀ jáde sí wọn o, a gbọ́dọ̀ jáde sí wọn o, ká fi wọ́n lẹ̀ o, a gbọ́dọ̀ jáde o. Ìgbà tí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí wálẹ̀ díẹ̀díẹ̀, ó nígbà tí àwa ti dàgbà díẹ̀ tó di pé a yarí pé no, a máa kojú wọn, kò sẹ́ni kankan tó sorin mápá, a máa kojú wọn, tó di pé wọ́n ti dé, wọ́n ti dúró, wọ́n ń ju òkú, àwa náà wà lẹ́yìn fence, à ń dá wọn lóhùn padà. Nígbà tó kó bá ba bíi mẹ́ta mẹ́rin nínú wọn lórí tó rí wú gọbọi, wọ́n á wá sá lọ. Ìgbà yẹn náà wá rí pé kò sẹ́ni tó sorin mọ́pá. Ìgbà yẹn náà wá mọ̀ pọ̀ bò ní skill, igi súnmọ́ gini. Bọ́ sẹ́rí, every time tí ọ̀tá ẹ tó bá ti ń halẹ̀ mọ́ ẹ, tó bá ń súnmọ́ ẹ, tí ò ń sá tọ̀, ẹ ṣé bàbá mi, ah, thank you so much. Ohun tí ò fi dáa kéèyàn máa parọ́ nìyí. Mo ti sọ fún yín, inú mi máa ń dùn pé lórí ètò yìí, àwọn tó mọ ibi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa, àwọn tó dẹ̀ mọ̀ mí dáadáa, wọ́n máa ń wà nú ètò. So ńgbà mi tí n bá sọ̀rọ̀, tí n bá parọ́, àwọn náà ló máa já mi, torí mo mọ̀ pé wọn ò ní bò mí wá ní, "Ah, Dr. Mike, irọ́ ló ń pa, ó sojú wa." Even a máa rẹ́ni tó jẹ́ mùsùlùmí tó wà lórí ètò yìí, tóun náà máa testify sí pé it is true. Bí wọ́n ṣe máa wá sí Unity Road ládùúgbò wa ní gbogbo signboard, ṣe mọ̀ pé àwọn èèyàn máa ń ṣe signboard sẹ́gbẹ̀ẹ́ títì láti polówó ọjà wọn? Gbogbo signboard tó bá ti rí torúkọ tó wà ń bẹ̀ jọmọ́ ti Christian, wọ́n máa bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n á wá wo ṣọ́ọ̀pù tí signboard yẹn wà fún, wọ́n máa bà gbogbo nǹkan tó bá rí níta. Tó bá jẹ́ pé gíláàsì lẹ fi ṣe wájú ẹ̀ tẹ́ decorate, wọ́n máa fọ́ gbogbo ẹ̀. Bọ́n ṣe máa ń dá wàhálà lẹ̀ sáwọn èèyàn lọ́rùn gbà yẹn nìyẹn. And ṣé wá rí gbogbo ohun tí wọ́n lè pè ní nǹkan ọrọ̀ ajé, gbogbo nǹkan resources Kwara State, ìlú yẹn ni wọ́n lọ ń dorí ẹ̀kọ́, ni wọ́n ń da gbogbo ẹ̀ sí, ni wọ́n ń da gbogbo ẹ̀ sí, ibẹ̀ ni wọ́n ń da gbogbo ẹ̀ sí. That is why when you go there, ẹ lọ àwọn ìlú yòókù, àwa dàbí pa ahéré ni wọ́n, bí pé kò séèyàn. And that's another tactics, ọgbọ́n míì nìyẹn, ọgbọ́n tó fi ń fa gbogbo yín jáde kúrò nínú ìlú yín nìyẹn. Because nísìnyí, pẹ̀lú gbogbo tá a sọ pé ó ṣẹlẹ̀ lókè ọdẹ yìí, ẹ lọ wádìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn elite tí wọ́n jẹ́ ọmọ ìlú yẹn, wọ́n wà lọ́rin, Ìlọrin náà ń gbé. Ẹ wo irú ẹni tí mo ní allegedly, ohun tá a gbọ́ pé ó wá palẹ̀ gbogbo nǹkan dáàbòbò, ó pa á mọ́, ó lóun kò lòun lọ tún ṣe, Ìlọrin ló ń gbé. Ẹni tó ń ṣe aṣojú wọn nínú ìjọba ìpínlẹ̀ Kwara, Ìlọrin ló ń gbé. Ṣe rí ọ̀rọ̀ tá a máa ń sọ most of the time pé wọ́n ní gbogbo ọba ti sá lọ ń lù ẹ, wọn lè gbélu wọn mọ́, Ìlọrin náà ló ń gbé. No, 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 ìyẹn ò kì í ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n sòótọ́ ọbẹ̀ fún yín. Most of àwọn ọba tẹ́ ń sọ yẹn, Ìlọrin ni wọ́n ń gbé láti ilẹ̀, especially most of them nǹkan tó di ọba gan, Ìlọrin náà ń gbé, torí oníṣẹ́ ìjọba ni wọ́n. You understand now? Oníṣẹ́ ìjọba ni wọ́n.
Ìlọrin dẹ̀ ni wọ́n ń gbé. Bóyá wọ́n ti kọ́lé sí Ìlọrin àbọ́n ti ra lé, ó ti yé yín, ibẹ̀ náà ń gbé. So ìgbà tí wọ́n jẹ ọba, ìlú tí wọ́n jọba lé lórí, most of the people, the elite and everybody tí wọ́n á jọ máa mingle, tí wọ́n á fi máa sọ̀rọ̀ bí ìlú wọn ṣe dàgbàsókè, Ìlọrin ni wọ́n wà. So it's only the few people, àwọn ìyá àgbàlagbà tó jẹ́ pé abúlé làwọn ń gbé ni wọ́n wà ń bẹ̀. So those kings, they stay in Ìlọrin. They only go back to their hometown nígbà tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ àbí tó bá ní nǹkan tó fẹ́ ṣe, or every weekend wọ́n á make sure pé àwọn ṣe weekend nílùú àwọn káwọn aráàlú fi lè rí àwọn. So kì í ṣe pé bóyá ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń lé wọn náà wá ń sá lọ. Àwọn tẹ́ ẹ máa rí tó jẹ́ pé wọ́n ń gbé ìlú wọn, wọ́n máa jẹ́ àwọn bàbá tó jẹ́ pé wọ́n fi wọ́n jọba bọ̀, inú ìlú yẹn náà ti ń gbé gbogbo life wọn, wọn ò ní anything ṣe pẹ̀lú Ìlọrin. Gbogbo ọ lèmi lè fi sọ̀yà, ọba ìlú mi, ìlú mi ló ń gbé, kò síbi tó ń lọ, ìlú mi ló wà. Ó dẹ̀ kàwé, ó ti yé yín, ó kàwé, ó lè gbé Ìlọrin tó bá fẹ́ gbé Ìlọrin bọ̀, ìlú mi ló wà, ibẹ̀ ló jókòó sí, kò síbi tó ń lọ. Ibẹ̀ ló ti ń jí, ibẹ̀ ló ti ń sùn, kò síbi tó ń lọ, àfi tó bá jẹ́ pé lórí ìrìn àjò lọ́ba lọ́ba wọ́n lọ bì kan, ìyẹn ọ̀tọ̀. Bọ̀ àwọn míì náà tá à ń sọ, tẹ́lómi máa sọ tá a fẹ́ sọ lásọdùn pé wọ́n ti sá lọ, gbogbo wọn ti sá lọ Ìlọrin náà. No, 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 no. Some of them have been living in Ìlọrin before all this, kó tiẹ̀ tó di pọ́rọ̀ di báyìí. But ara tactics yẹn nìyẹn. Ṣé ẹ mọ̀ yín pé ibi tí resources the whole state, ibi tó bá wà, ibẹ̀ ni everybody máa máa sá lọ? Ibi tí resources everybody tó bá wà, ohun tó jọ pa wá pọ̀, ohun tí à ń pè ní ètò ìṣúná state, ibi tí wọ́n kó gbogbo ẹ̀ sí, ṣé ibẹ̀ kọ́ ni gbogbo wa máa máa sá lọ ni? Ìgbà tó jẹ́ pé ojú kan yẹn ni wọ́n gbé the only iṣẹ́ tó wà available, ojú kan yẹn náà gbé sí, ibẹ̀ ni everybody máa máa gravitate lọ. Ìgbà tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé tó dáa tẹ́ lè lọ sí, ibẹ̀ ni everybody máa máa sá lọ. Meanwhile, bí gbogbo wa ṣe ń yọ̀dí kò nù ìlú wa tá à ń sá lọ bẹ̀ yẹn, à ń ṣí àyè lẹ̀ fún àwọn ẹmẹ̀wà wọn tó fẹ́ ránṣẹ́ pé kọ́ lọ máa ṣe wá lọ́ṣẹ́ láti máa wọlé lẹ́yìn wa ni. And that is what is going on. So eléyìí is not about pé ká wá máa apportion blame pé ẹnìkan la fẹ́ bú ẹ, àbọ̀bà kan ló sá lọ, ló lọ ń gbébì kan, kò gbèlú ẹ̀. No, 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 no. Ẹ try láti understand the terrain yẹn. Ẹ wá àwọn tó wá láti bẹ̀ tí wọ́n máa fún yín ní first hand information tó lè sọ bí terrain yẹn ṣe rí fún yín. Ẹ jẹ́ kán ṣàlàyé gbogbo kinní fún yín kó yé yín. Ṣe wá rí, ṣe wá rí, ẹ má jà ṣe mistake pé ẹ àwọn ará Kwara ní nǹkan ṣe, àbí àwọn káàárọ̀ àjíire Kwara ní nǹkan ṣe, kò sí nǹkan tó kàn wá. Tó bá yá, tó bá ta bá ojú, ó máa padà ta bá mú. Tọ́rọ̀ ìbá tún lè kọ ṣe mọ̀ pé ó dàbí ọ̀rọ̀ téèyàn kan sọ fún mi láàárọ̀ nígbà tá à ń sọ̀rọ̀. Ó ní òun mọ̀yàn kan ní Òkè Ọdẹ. Ó ní gbogbo ìgbà tí wọ́n ń sọ pé ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ ní kí ni wọ́n ń pè bẹ̀ yẹn, pé ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ ní Gànmú, ó ti ń ṣẹlẹ̀ nígbà, ó ti ń ṣẹlẹ̀ láwo, ó ló ń sọ pé kò kúkú débí láíláí, kò lè débí, wọn bí wọn dá wọn lè dé Òkè Ọdẹ bọ̀. Àfihàn wọn o, kò dẹ̀ dùn mọ́ wa nú o. Ẹ wọlẹ̀ tó mọ́ lénìí, ẹ wọlẹ̀ tó mọ́ lónìí. Ṣé ó kàn dókè Ọdẹ lásán ni, àbí ọ̀nà tó gbà dókè Ọdẹ àti ọṣẹ́ tó ṣe kò tẹ́ wa lọ́rùn, kò dẹ̀ dùn mọ́ wa nú? Àbí nǹkan ni gbogbo wa ń pariwo tá à ń yán tá à ń ké látàárọ̀ yìí? Ẹ ṣó nǹkan ni gbogbo wa ń pariwo tá à ń yán tá à ń ké látàárọ̀ yìí? So bẹ́ẹ̀ ló ṣe rí fáwa tó kù. Let nobody go sit down somewhere and say, "I'm not concerned about this, kò dọ́dọ̀ mi àbí kò lè dọ́dọ̀ mi." Kò síbi tí ò lè dé. Olóyìnbó ní "A stitch in time saves nine." Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó bá ti jẹ́ pé tó bá di pé ó di ràbàtà tán, yóò mọ gbẹbọ lọ́wọ́ èèyàn ní tipátipá. Ẹ jẹ́ ká tètè pa ẹ̀ka ẹ̀ láti kékeré, ẹ jẹ́ ká gé e láti kékeré. Òun ni the best thing, òun ni nǹkan tó dáa. Ṣe rí bí gbogbo ọ̀rọ̀ ẹ ṣe ń lọ, bó ṣe bẹ̀rẹ̀ yìí, kó tó di pé ó máa lọ ta bá àwọn tó kù, ó máa máa lọ káàkiri, ó máa fẹ̀ ju bó ṣe ń lọ yìí lọ, torí ẹ ti rí pé ó ti ń fẹ̀ díẹ̀díẹ̀ báyìí o, ó ti ń fẹ̀, ó ti ń fẹ̀, ó ti ń fẹ̀. Ọ̀rọ̀ tí bàbá mi tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan, ẹ rí i pé wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn raw materials àtàwọn natural resources kan. Ẹ padà, ẹ lọ wo fọ́nrán tí mo ṣe méjì tí mo ṣe léra wọn last. Ẹ bá rántí dáadáa, ẹ rí i pé mo sọ níbẹ̀, mo ní gbogbo ohun tẹ́ ẹ rí tó ń ṣẹlẹ̀ yìí, ó ní nǹkan tó wà nídìí ẹ̀. Mo dẹ̀ ti sọ fún wa nípa lithium. Wọ́n ti rí lithium, ó wà ní Kwara, ó wà ní Kwara. Ṣé rí gbogbo àwọn agbègbè tá à ń sọ yìí, wá sí ọ̀nà Òkè Ẹ̀rọ lọ sí gbogbo bẹ̀yẹn, ó láwọn ibi tí lithium wà bẹ̀. Wọ́n dẹ̀ ti mọ̀, wọ́n mọ̀ pé ó wà ńbẹ̀. Ẹ bá rántí, tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò tán ṣe fún àwọn ẹ̀yà Fúlàní wọ̀nyí lórí ẹ̀rọ ayélujára àti lórí TV, ẹ gbọ́ tí kan sọ ń bẹ̀ yìí pé gbogbo àwọn tó ń pariwo pé àwọn fẹ́ máa lọ, kán jẹ́ kán máa lọ, àwọn ò nídìí wọn, pé after all, àwọn ti rí nǹkan àlùmọ́nì inú ilẹ̀ tó ń pè ní lithium. Ó láwọn kò wá sọ pé àwọn rí nìkan o, ó lélẹ́yìí tó dáa jù lágbàáyé, the best, ó ní àwọn ti rí lọ́dọ̀ àwọn. Ó sọ̀rọ̀ epo rọ̀bì, ó láwọn ti rí epo rọ̀bì lọ́dọ̀ àwọn, àwọn tó ní èyí tó dáa jù yìí tí gbogbo èèyàn ń pariwo lọ. So everything tó sọ, ó láwọn ti ní, àwọn ti ní the best. Ẹ jẹ́ n sọtọ́ fún yín, wọn àṣẹ̀ṣẹ̀ ní, wọn àdẹ̀ṣẹ̀ṣẹ̀ rí, wọ́n ti rí i tipẹ́, wọn ò jẹ́ káwa tó kù mọ̀ ni. Àwọn elite wọn, wọ́n ti ń wá, wọ́n ti fi ń ṣe nǹkan àmúsọ̀rọ̀ tán ti fi ń jayé. Ṣé mọ̀ pé tán bá declare fún gbogbo àwa tó kù, ẹ́ Ṣe mọ̀ pé ó yẹ kó di nǹkan tí wọ́n á ní gbogbo owó tán bá rí ń bẹ̀ kán máa kó wá sínú àsùnwọ̀n ìjọba àpapọ̀, just like bí gbogbo àwa state tó kù bá a ṣe ń kó gbogbo nǹkan ọrọ̀ ajé wa tá a bá rí tá à ń kó wá sásùnwọ̀n àpapọ̀ tíjọba máa wá pín, tó tún jẹ́ pé àwọn ni wọ́n kópa tó kù nínú bẹ̀. Àwọn ìrankíran àwọn wèrè tán náà, àwọn ò fẹ́ kán ta ọtí ń lo, àwọn ò mọtí, àwọn ò fẹ́ kán ta sìgá, àwọn ò fa sìgá, kán má ṣí hòtẹ́ẹ̀lì, àwọn ò fẹ́ hòtẹ́ẹ̀lì. Ṣùgbọ́n owó tán bá pa nídìí ọtí, owó tán pa ń di sìgá, owó tán pa ń bi hòtẹ́ẹ̀lì, ó dùn ná fún àwọn ọmọ ìrankíran àwọn wèrè, ó dùn ná fún wọn, wọ́n lè ná, wọ́n lè ná. Bọ̀ ìgbà táwọn rí ohun tó máa mú òbítíbitì owó wá, wọ́n bò mọ́lẹ̀, wọn sọ fẹ́nì kankan, nítorí pé wọn ò fẹ́ share ẹ̀, wọn ò fẹ́ pín pẹ̀lú anybody. That is why some of them now are saying tán bá máa pín, kí n kálukú máa lọ kán pín, torí àwọn kúkú ti rí nǹkan báyìí báyìí lọ́dọ̀ tàwọn, and they are not ready to share it. Wọ́n dẹ̀ nígbàgbọ́ pé kò sí láwọn state kan, kò sí láwọn ìlú kan. Gbèmí ń fi gbogbo ẹnu sọ fún yín, ohun tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn, ó wà ní Kwara, ó wà ní Kwara. So Kwara ó wà lára ibi tó wọ̀ wọ́n lójú tí wọ́n fẹ́ gbà. Mo rí wèrè kan nu wọn náà tó ń sọ̀rọ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí, tó ní àwọn tó ń pe Kwara ní ilẹ̀ Yorùbá, pé Kwara kì í ṣe ilẹ̀ Yorùbá, pé àwọn tó ń sọ pé Kwara pé kí ló ná, ó láwọn kan sọ pé ó ní bó ṣe sọ̀rọ̀ yẹn, ó ní rárá o, ó ní kò rí bẹ́ẹ̀ o, ó ní North Central ni, ó ní so, ó ní wọn ẹ̀dẹ̀ kì í ṣe Yorùbá, ó ní ara ó ń try àti sọ pé ara Haúsá ni, ara àwọn wèrè tó ń pera wọn ní Yorùbá tán náà wọ́n wá láti Ìlọrin ni o. Àáfàá lẹni tó ń sọ̀rọ̀ tó ń sọ jákujàku lẹ́nu o. So kẹ́ ẹ fi mọ̀ pé ohun tí ẹ dọ́ra ń wò fẹ́rẹ́fẹ́ tèmi àti yín jọ ń wò yìí, wọn bá wa mú léré, wọn ò fi ṣeré. They know where they are going and they know what they are doing. Èmi kọ́ ni máa ṣẹ̀ṣẹ̀ wá máa sọ yẹn fún wa. Ṣé wá rí ẹ kò ká wa, kò dọ́dọ̀ wa, igbá kan ni mí, kíni kan ni mí. Bára alé ẹni bá ń jẹ kòkòrò ẹ tí ò dáa lọ́sàn-án gangan, tó bá sọ fún, tó bá di lóru, tó bá bẹ̀rẹ̀ sí wúkọ́, ìwọ náà ò ní sùn. Ìjọ kìíní àná tá a rọra ń sọ fẹ́rẹ́fẹ́rẹ́ kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣèbí gbogbo ara gbọ́ pé wọ́n dé Ọ̀fà, right? Tí wọ́n bá sọ fún anybody pé irú ohun tó ṣẹlẹ̀ yẹn ó máa ṣẹlẹ̀ lọ́fà, ọ̀pọ̀lọpọ̀ máa jiyàn pé láéláé kò possible. Ọ̀pọ̀lọpọ̀ máa jiyàn pé láéláé kò possible. But ṣé èmi ni mo lọ bẹ̀ tí mo lọ ṣe, àbí èmi ni mo ṣe voice note àbí fídíò jáde tí mo ní kinní kan ṣẹlẹ̀ lọ́fà? Ṣebí ọmọ Ọ̀fà lẹni tó ṣe ètò jáde tó tú àṣírí tó ní ẹ wò nǹkan tó ṣẹlẹ̀, right? Ṣé rọ́wá ni nǹkan tí àwọn èèyàn ń sọ látọdún yìí ń pé ẹ jẹ́ ká mójútó gbogbo kinní, ẹ jẹ́ ká dìde sí ẹ yọ ọ̀rọ̀ ẹ̀sìn kúrò. Èèyàn tó ń sọ fún ẹ pé kó wá gba ẹ̀sìn kan kó máa ṣe, tó wá ní tó bá ti gba ẹ̀sìn yẹn, gbogbo ẹni tẹ́ bá jọ ń ṣe ẹ̀sìn yẹn òun lọmọ ìyá ẹ̀, wípé àwọn tí ẹjọjọ́ ọmọ ìyá ọmọ bàbá gan wọn kì í ṣọmọ ìyá ẹ̀ mọ́ tí wọ́n bá ti ṣe ẹ̀sìn yẹn. Ó yẹ kí wọ́n gan ti mọ̀ pé nǹkan kan wà lẹ́yìn nǹkan tó ń polówó fún ẹ yẹn. Kò dẹ̀ sí nǹkan kan tó bá fún ẹ tí wọ́n ò ní fi gba nǹkan ńláńlá kúrò lọ́wọ́ ẹ̀. Irọ́ tó máa ń pa fún wa tẹ́lẹ̀ ni pé á ní èṣù ni aṣàìfúnnilẹ́dì ẹ̀sìn gbòdìdì ẹni lọ́wọ́ ẹni. Màá kàn máa wò wọ́n, màá máa rẹ́rìn. Ẹ jọ, ìwọ tán wá bá tán kó sí páńpẹ́ ọpọlọ tán sọ fún ẹ pé kó gba ẹ̀sìn, tó bá ti wá gba ẹ̀sìn, gbogbo ẹni tó bá ti ń ṣẹ̀sìn yẹn lọ́mọ ìyá ẹ̀, kó máa rí wọn bí ọmọ ìyá ẹ̀. Ẹ kí ni definition ẹ̀ tẹ́ bá jọ pera yín lọ́mọ ìyá ọmọ bàbá? Kí ló yẹ kí ẹ jọ máa ṣe pẹ̀lú ara yín? Báwo ló ṣe yẹ kí ìrìn àjò yín jọ rí pẹ̀lú ara yín? Ó mì pé everything tí ìwọ bá ní tóun ò ní, ẹ jọ máa share, ìyà ò gbọdọ̀ jẹ́, right? Àbí ẹ jẹ́ ká wá bí wọn, àwọn tó gbé ẹ̀sìn yẹn wá fún wọn, tó wá polówó ẹ̀ fún wọn, àwọn Saudi ni mò ń sọ now. Kí ló dé tí Saudi ò máa gbà fún wọn kán máa fẹ́ àwọn ọmọ wọn obìnrin? Kí ló dé tí wọ́n máa gbà fún wọn sódà káwọn ọmọ obìnrin máa bímọ fún wọn pé àwọn ọmọ ìyá wa ní, ẹ jẹ́ káwọn ọmọ wa máa fẹ́ wọn? Kí ló dé tí Saudi ò máa gbà fún wọn bẹ́ẹ̀? Kí ló dé tí Saudi ò gbà fún wọn pé ẹ̀yin náà ẹ lè mọ wá gbèlú wa, tẹ bá ti gbé bí, tẹ bá ti àgbà yín láàyè, ẹ mọ bọ́ ń lu wa, tẹ bá ti dé, ẹ lè dúró, ẹ lè dúró, ẹ kàn máa tẹ̀lé òfin, ẹ gbàwé tí ó jẹ́ kẹ́ ẹ dúró. Tẹ bá ti dúró, tó bá ti pé ọdún 5, bọ́n ṣe ń ṣe ní Amẹ́ríkà, bọ́n ṣe ń ṣe ní UK, kí ló dé tí wọ́n máa ṣe fún wọn ní Saudi? Ẹ já béèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ọmọ ìyá ni wọ́n nínú ẹ̀sìn, kí ló dé lónìí tá àti mọ́ gbọ́ pé nínú ààfin ní throne wọn ní Saudi Arabia pé wọ́n ti fẹ́ ọmọ dúdú kan síbẹ̀? Ẹ kó tiẹ̀ kúrò lọ́mọ dúdú, wọn ò fẹ́ ọmọ òyìnbó gan. Even àwọn ọmọ other Islamic nation tó jẹ́ Arab bíi titi wọn, wọn ò fẹ́ wọn wá síbẹ̀. Kí ni wọ́n ń dáàbò bò yẹn? They are protecting their culture and their tradition, and they are protecting their throne. Àwọn ọmọ àlè kan wá dé sáàrin wa, wọ́n wá dá wàhálà lẹ̀, wọ́n á da gbogbo ẹ̀rú, wọ́n wá ń fi ẹ̀sìn, wọ́n fi ń gba àwọn throne wa. Gbogbo ẹ̀yin bàbá tẹ jókòó sórí àpèrè, màá tún tún sọ ohun tí wọ́n fi tẹ àwọn ìlú yẹn dó, àwọn ohun tí àwọn alálẹ̀ tí wọ́n máa ń ṣe tí ò la ẹ̀mí èèyàn lọ, tí ò la ẹ̀jẹ̀ èèyàn lọ, tí wọ́n fi ń tu ilẹ̀, tí wọ́n fi ń tu gbogbo nǹkan, tó fi ń tùbà, tó fi ń tùṣẹ́, tí wọ́n ti tàn yín, tí wọ́n gbà á lọ́wọ́ yín, wọ́n fi ṣe kí ni? Ẹ wọ́n fi gba gbogbo agbára lọ́wọ́ yín kalẹ̀ kí ọ̀tá yín kó lè tètè rí yín mú ni. Bí ẹni tí wọ́n ló wá tó wá palẹ̀ nǹkan ìdáàbòbò mọ́ lọ́dọ̀ àwọn èèyàn tó lóun fẹ́ lọ tún ṣe, òun lọ òun bọ̀, ṣe rí pé wọ́n ní kò kó padà wá, àìtí kó padà dé, làwọn tí ó fa burú ṣe wọ́n wọlé wá tán wá fa burú ṣe wọ́n. Bẹ́ẹ̀ náà ni ohun tí wọ́n ń ṣe fọ́pọ̀lọpọ̀ yín, bọ́n ṣe ń fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn, bí wọ́n ṣe fi ń rà yín níyè pé eléyìí ẹ mọ̀ ṣe mọ́. Mò ń tẹnu mọ́, mò ń sọ fún yín, ṣé rí gbogbo àwọn ìlú tí wọ́n ti ń dìde tí wọ́n ní àwọn pẹ̀ nìkan lólórìṣà, àwọn ò fẹ́ rí mọ́, kó kẹ́rù ẹ̀ kó kú òun bí. That's another program. Mo ṣì ń padà bọ̀ lórí program yẹn because mo fẹ́ mú fọ́nrán àáfàá sálà, mo fẹ́ mú wá kí n tún rán gbogbo wa létí, torí ó dàbí pọ̀pọ̀lọpọ̀ wa àti gbàgbé wípé àáfàá sálà 2 years ago, bó ṣe lọ halẹ̀ mọ́ arábìnrin kan àti arákùnrin kan nínú ṣọ́ọ̀pù nìyẹn, tó ní kán kó ẹrù wọn, tó fún wọn ní ultimatum. Mo ní ìgbà tí àáfàá sálà ṣe tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀, tó ṣe tó mu jẹ gbé, òun náà ló dífá fún àwọn tó tún dìde nísìnyí tó tún lọ bá ìyá yẹn, nítorí wọ́n nígbàgbọ́ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, ohun tó bá wù àwọn làwọn máa ṣe. Kò wá sí nǹkan méjì tó ń mú wọn, kò sí nǹkan tó ń protect ju pé wọ́n mọ̀ yí pé tí àwọn èèyàn bá pọ̀ sí tó ń tán ṣe tó bá dẹ̀ gbalẹ̀ dáadáa, ó máa ba gbogbo nǹkan táwọn ti rì mọ́lẹ̀ káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yẹn, táwọn fi ń sọ pé àwọn ni àwọn ní ìlú, táwọn fi ń jẹ́ olórí. Wọ́n mọ̀ pé ó máa bàjẹ́. Kó má bàa wá bàjẹ́, ó ní wọn ṣe fẹ́ gba ẹnikẹ́ni láàyè láti máa ṣe ohunkóhun tó lè tú àṣírí ohun tí wọ́n bò pamọ́. Ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pera yín ní politicians, tẹ́ ẹ̀ ń sojú àwọn èèyàn tó wá láti òkè ọdẹ, as in ìwọ tó ń pera ẹ ní chairman Ìfẹ́lódùn, chairman Ìrẹ́pọ̀dùn, ẹ gbogbo agbègbè yẹn, Òkè Ẹ̀rọ, Ọ̀fà, local government wo náà tún níbẹ̀ yẹn, gbogbo local government tó wà láàrin yẹn lọ ṣàárẹ̀, gbogbo yín, this is the time. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ orúkọ gbogbo wọn, get us the names, ẹ bá wa wá orúkọ wọn. Let us start calling them out every day, every day, lójoojúmọ́. Àwọn tí wọ́n jẹ́ tí wọ́n yàn sínú ìjọba tán bá wọn ṣèjọba tán wà lọrin, bóyá wọ́n fún wọn nípò commissioner for whatever, tó wá látàwọn agbègbè tí mo dárúkọ yẹn, gbogbo orúkọ gbogbo wọn, we need their names, we need their names. Ẹ jẹ́ ká gbé orúkọ wọn sórí ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ ká gbé jáde kí gbogbo ayé máa bá wa pariwo wọn lójoojúmọ́, kí gbogbo ayé máa bá wa pariwo wọn lójoojúmọ́. Ẹ jẹ́ gbogbo àwọn tí wọ́n pa, ọrùn yín ló wà, ọrùn gbogbo yín ni ẹ̀jẹ̀ àwọn èèyàn tí wọ́n pa, ọrùn yín ló wà. Nítorí pé àkúkú ìjòyè ó sàn ju ẹnu mi ò káàlù lọ. Mi ò wá gbèjà ọba kankan, mi ò dẹ̀ wá gba ẹnu ọba kankan sọ̀rọ̀. Ọba tó bá ṣe nǹkan tí ò dáa, tá a dẹ̀ lẹ́rìí ohun tó ṣe tí ò dáa yẹn, ẹ gbórúkọ ẹ̀ jáde, ẹ dárúkọ ẹ̀. Ṣùgbọ́n ẹ make sure pé lórí òótọ́, lórí ohun tó ṣe tí ò dáa ni kẹ́ jẹ́ ká gbé jáde. Ẹni ọba, mo tún tún sọ, I will be in support. Tó bá ṣe ohun tí ò dáa nínú gbogbo àwọn ọba tó wà láàrin yẹn, ẹ gbé orúkọ ẹ̀ jáde, ẹ sọ ìlú tó jọba lé lórí, bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ gbé ẹ̀rí ohun tí ò dáa tó ṣe, ẹ gbé jáde. Ẹ wá wò bóyá gbogbo wa máa jọ parun pọ̀, á jọ pariwo àbá àníjọ pariwo ẹ̀. Ẹni ọba láàrin yẹn tó bá dá wa lójú pé ó ń gbàbọ̀dẹ̀ fún àwọn tó kù, ẹ gbé orúkọ ẹ̀ jáde, ẹ sì gbé ẹ̀rí tẹ̀lé, ẹ gbé ẹ̀rí tì, ẹ jẹ́ kí gbogbo wa jọ máa pariwo ẹ̀. Gbogbo àwọn tán jọ ń ṣèjọba tí wọ́n wà nílọrin àtàwọn tó wà lábújá, ẹ gbé orúkọ gbogbo wọn jáde wá fún wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí pariwo wọn, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí pariwo wọn, ká mọ ṣàdúrà fún wọn lójoojúmọ́. Ẹ gbé orúkọ wọn jáde, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún wọn lójoojúmọ́. Bóyá àdúrà wa wà nígbà lórí wọn. Ẹ gbé orúkọ wọn jáde, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún wọn lójoojúmọ́. So wá rí ìwọ, ó ṣe ẹlẹ́bọ ní ẹni o, ó ṣàfáà ní ẹni o, ó ṣe wòlíì ní ọ ni o, tí gbogbo àwọn èèyàn tá à ń sọ tí wọ́n mọ wá sáwá bá yín ní ìsìn pé kẹ wá bá wọn ṣe nǹkan kan àbí kejì, ẹ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, kì í ṣe ẹni tó bẹ̀ yín níṣẹ́ nìkan ni iṣẹ́ burúkú tó wá ṣe máa padà lé lórí. Ẹ̀yin náà ẹ jọ mọ pín ni, ẹ jọ mọ faragbá ń bẹ̀ ni, nítorí pé àìmọṣẹ́ kọ́ yín yẹn tẹ́ fi fẹ́ bá wọn jẹ́ṣẹ́ burúkú yẹn, ẹ òní ò mú ọmọ rogun yín tẹ́ máa korí bomi gbóná. Nítorí pé àjáyò pa, a sọ pé kí ẹni tó fẹ́ jẹun kó má jẹun, a dẹ̀ sọ pé kí ẹni tó fẹ́ mumi má mumi, a ní kí ẹni tí Elédùmarè ní pé kó so lórí pé kó má ṣe. Ohun tá à ń sọ ni pé ẹ ṣe ohun tó tọ́, ohun tó yẹ, ẹ ṣe fáráàlú. Ètò ààbò, every month ni ẹ̀ ń devote owó pé for security. Níbo ni owó yẹn ń wọlẹ̀ sí tí ò fi sí ààbò fáwọn èèyàn? Then àwọn èèyàn tún dìde fúnra wọn pé àwọn máa máa dáàbò bora wọn, ẹ tún ń lé wọn mú kiri, ẹ tún ń rán àwọn agbésùnmọ̀mí sí wọn kán lọ máa pa wọ́n, ẹ tún ń dọ́gbọ́n kẹ́lẹ́kẹ́lẹ́ nǹkan dáàbò bora ẹni tí wọ́n ní, ẹ tún lọ ń dọ́gbọ́n gbà lọ́wọ́ wọn kán má bàa rí nǹkan dáàbò bora wọn gbà táwọn tẹ ránṣẹ́ bá dé. Tiyín ti bá yín o, tiyín ti bá yín lórí eléyìí tẹ́ ṣe, tiyín ti bá yín. Nítorí pé kí ni, kí ló tún kù tí ẹ fẹ́ jẹ́ ká ṣe? Kí ló kù tí ẹ fẹ́ jẹ́ ká ṣe? Ọ̀gá ọlọ́pàá bọ́ síta, ó ní kí ní kálukú lọ dáàbò bò rẹ̀. Ọ̀gá DSS bọ́ síta, ó ní kálukú lọ dáàbò bò rẹ̀. Ẹ má gbàgbé o, mo sọ ọ̀rọ̀ yẹn lórí ètò tí mo ti sọ̀rọ̀ lánàá. Mo ní gbogbo ẹ̀yin tí ẹ bá mọ ibi tí fọ́nrán ibi tí ọ̀gá DSS àtọ̀gá ọlọ́pàá ti sọ pé káwọn èèyàn lọ dáàbò bora wọn fúnra wọn, ẹ lọ gé fọ́nrán yẹn, kẹ́ ẹ gé e pamọ́, because ó ní reason tí mo fi sọ bẹ́ẹ̀. Ó padà lè di nǹkan tí wọ́n á ní kán lọ gbé kúrò lórí ẹ̀rọ ayélujára, kán má rí mọ́ nígbà tán bá rí pé àṣírí wọn fẹ́ tú.
Because ibi tá à ń bá ọ̀rọ̀ wa bọ̀ nsìn, kò sígbà tó ní kálukú ò ní lọ máa dáàbò bo rẹ̀ bọ́n ṣe sọ. Tó bá di pé a máa gbéná wojú ara wa pé mi ò lè wà nú ilé mi kéèyàn wá ká mi mọ́, kẹ wá ní kí n dákẹ́, tí n bá kojú padà sẹ́ni yẹn, tágbára mi bá jù lọ, tó bá jóun ló balẹ̀, tẹ bá lẹ fẹ́ gbé mi lọ ilé ẹjọ́, then ara ohun tèmi náà máa mú wálé ẹjọ́ ni pé ìjọba ò lè dáàbò bò mí. Mo ti pariwo títí títí, a ti sọ̀rọ̀ yìí títí títí, ìjọba ò dáàbò bò mí. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ohun táwọn bàbá tiwa sọ ni pé àìgbélé ẹni ká fọrùn rọ. Mi ò lọ jalè, mi ò wọ́ke, mi ò jí owó olówó, mi ò kówó ìjọba jẹ, owó tán ní kán fi túlù ṣe mi ò kó jẹ, inú ilé mi ni mo jókòó sí. Òun ló gbé ìbọn kọrùn tó wá ká mi mọ́lé. Àmì Elédùmarè lágbára tèmi máa jù lọ. Ọ̀gá ọlọ́pàá, ẹ wo ọ̀gá ọlọ́pàá ń bíbá, ẹ wo ohun tó sọ. Ó ní ká lọ dáàbò bo ra wa, pé kò sẹ́ni tí ó dáàbò bò wá. Ẹ gbọ́ ohun tó ga DSS sọ, ó ní ká lọ dáàbò bo ra wa, pé kò sẹ́ni tí ó dáàbò bò wá. Ẹni tó bá wá fẹ́ jẹ̀bi ní ayé, tó fẹ́ jẹ̀bi lọ́run, ẹni tó bá fẹ́ parun tọmọtọmọ, kó wá dájọ́ fún mi, kó sọ pé mo jẹ̀bi lórí pé mo dáàbò bo ra mi. Ohun tó yẹ kíjọba ṣe fún mi tíjọba ò lè ṣe, Elédùmarè wá fún mi láǹfààní, mo lè ṣe fúnra mi. Èèyàn kan tún wá lóun fẹ́ pè mí lẹ́jọ́, kí n máa wá káwọ́ sẹ́yìn rojọ́. Àtàwọn àti gbogbo ìran wọn kò ní dáa fún wọn, kò ní kùl fún wọn láyé. Àtàwọn àti gbogbo ìran wọn kò ní kùl fún wọn, nítorí pé ọ̀tọ̀ ni pé èèyàn ń ṣe jàgídíjàgan, ọ̀tọ̀ ni pé ó lọ ń kógun jàlú, ọ̀tọ̀ ni pé ó lọ ń dá sí ohun tí ò kàn ẹ́, ọ̀tọ̀ ni pé ó wà nú ilé ẹ̀, èèyàn kan ń bọ̀, ó fẹ́ wá ṣe ẹ́ ń sùtà, ó fẹ́ wá pa ẹ́ lára. Àgàgà kó jẹ́ ọkùnrin, kó jẹ́ baálé ilé, ara ojúṣe ẹ, part of your responsibilities ni pé o ò lè lajú ẹ lẹ̀ kó wà ń bẹ̀ káburú máa ṣe ọmọ ẹ, káburú máa ṣe ìyàwó ẹ. Ọkùnrin tó bá tó ọkùnrin, wàá kọ́kọ́, ìwọ náà tiẹ̀ kọ́kọ́ ta kútúkútú láti ṣe kíni, láti wò bóyá o lè dóòlà ẹ̀mí àwọn ọmọ ẹ àti ìyàwó ẹ. Wàá tiẹ̀ kọ́kọ́ ta kútúkútú ná. Irú ẹ̀ ni àwọn èèyàn tí à ń sọ̀rọ̀ wọn wọ̀nyí tá a dárúkọ wọn lẹ́ẹ̀kan. Àwọn èèyàn bíi Ọmọ West, Saheed Abayan, Orówọlá, baálẹ̀ Ọgbọ́n Ayọ̀ àti àbúrò wọn. A ní ẹnìkan náà, ọkọ Yèyé Oge ní Àgùnjìn. Now, ẹ má sì mí gbọ́ o, mi ì sọ pé wọ́n bá àwọn èèyàn tí wọ́n kú leléyìí o. Ẹni tí ó ń bá mi gather information, àwọn tó sì gather tó fún mi leléyìí. Ó dẹ̀ nídìí tó fi já àwọn eléyìí ló fi tètè rí ara àwọn akíkanjú tí wọ́n sì ń jà fitafita láàárín yẹn, pé tán bá ní nǹkan fẹ́ ṣẹlẹ̀ àbí tán bá rí nǹkan kan tó ṣe wọ́n lójú fìrí, tí wọ́n tètè ń dìde pé àwọn náà tó ọkùnrin tílé bá dá. Ara wọn ni àwọn díẹ̀ nínú àwọn tí mo dárúkọ yẹn. Kì í dẹ̀ ṣe orúkọ wọn gangan nìyẹn, ìnagijẹ tí àwọn èèyàn mọ̀ wọ́n sí òun ni mo pè yẹn. Àwọn tó bá mọ agbègbè yẹn, tó bá mọ àwọn èyí tí mò ń dárúkọ ẹ̀, wọ́n á ti mọ àwọn tí mò ń sọ. Àwọn èèyàn tí ẹ̀mí wọn lọ lénìí ó ju iye tí mò ń sọ yìí lọ. Àwọn tó farapa tó jẹ́ pé wọ́n wà nílé ìwòsàn, wọ́n ń gbà tọ́jú báyìí, wọ́n wà ńbẹ̀ o. Ṣùgbọ́n ohun tó ṣe kókó, bí bàbá mi kan ṣe kọ́ síbí, wọ́n ní a nílò orúkọ ẹni tí ó wá gba nǹkan ìdáàbòbò tó wà lọ́wọ́ wọn, tó ní kán kó wá, kóun lọ, òun fẹ́ lọ sáfìsì ẹ̀, tó wá kó lọ, tó yẹ pé nígbà tóun wá gbà á lọ tán làwọn tó wá ṣọṣẹ́ ìwá wá tán wá gba gbogbo ibẹ̀ yẹn jẹ́. Ẹni tó bá mọ orúkọ ẹ̀, á nídìí orúkọ ẹ̀. Kán bá wa kó orúkọ ẹ̀ jáde, kán gbé fún wa. A fẹ́ gbé fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà lórí afẹ́fẹ́. A fẹ́ pé a fẹ́ wọ jáde kó wá sọ tẹnu ẹ̀, kó wá sọ bó ṣe jẹ́. Ṣé wọ́n ń parọ́ mọ́ ni? Sọ̀rọ̀ yẹn ò rí bọ́n ṣe sọ, kó wá sọ títí tiẹ̀. Agbẹjọ́ apá kan dá, àgbà òsìkà ni. Ṣé àwọn kan ló lọ lọ́wọ́ sẹ́yìn ẹ tí wọ́n blackmail ẹ̀, tí wọ́n ní kó lọ ṣe nǹkan tó ṣe yẹn? We want to know. Ṣóun ló mọ̀ ọmọ tó ṣe? Ṣé inú kan àtọkàn kan ló fi ṣe? Kò ní èròǹgbà aburú kankan lábẹ́ ẹ? Ọ̀rọ̀ kan rìn lẹ́sẹ̀ ọ̀rọ̀ ni, àsìn ó kàn wá coincident. Ó ti yé yín, a fẹ́ mọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, tó bá jẹ́ ohun tá a gbọ́ allegedly yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, ẹni afurasí ni arákùnrin yẹn tá a ti mọ orúkọ ẹ̀ báyìí. Ẹni afurasí ni. We want to know him and we want him to come out and clear his name pé bọ́rọ̀ ṣe rìn ní. Tó bá yẹ pé àwọn kan ló kó páńpẹ́ páńpá mọ́ra tán, tán de ọwọ́ ẹ̀, tán blackmail ẹ̀ pé kó lọ ṣe ohun tó ṣe yẹn, àkókò ní fún kó jáde kó wá sọ, kó wá dárúkọ àwọn yẹn, kó jáde wá kó wá dárúkọ àwọn tí wọ́n ṣerú ọṣẹ́ yẹn, tí wọ́n ní tipátipá kó lọ gba àwọn nǹkan yẹn kúrò. Then irú nǹkan aburú àbí nǹkan àṣepamọ́ wo lòun ṣe sí wọn lọ́wọ́ tí wọ́n fi mú, tí wọ́n ní kó lọ ṣe nǹkan tó ṣe yẹn, tí ò bá ṣe àwọn tó àṣírí ẹ̀, tí ò fẹ́ káṣírí tú, tó fi dípò náà lọ ṣerú yẹn? Irú ẹni yẹn, kódà táwọn èèyàn bá ti kọ orúkọ ẹ̀ tán, bá ti dárúkọ ẹ̀, gẹ́gẹ́ bí ọmọlúàbí ẹ, gẹ́gẹ́ bí ẹni tó nítara, gẹ́gẹ́ bí ẹni tí ẹ̀mí ọmọlàkejì jọ lójú, ìwọ gan lè jáde fúnra rẹ̀ kó wá declare rẹ̀ pé ìwọ náà ń sọ o, kó wá sọ tẹnu ẹ̀, kó wá sọ bó ṣe rí, kó wá sọ bó ṣe jẹ́. Àmọ́ olè ò kí ń jẹ́ àgbà kó má ṣe lójú fìrí. Pẹ̀lú gbogbo tá à ń gbọ́ o, allegedly táwọn èèyàn ń sọ o, tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí, àfúrásì ńláńlá ni ẹ́. You are the first and the main culprit right now.
Mo tún gbọ́ àwọn nǹkan míì náà, ṣùgbọ́n tí mo fi pé ìyẹn ò tí ì wà relevant lọ títí títí until tá a bá kọ́kọ́ verify àwọn eléyìí tí mo ti nà ń bẹ̀ tí mo dọ̀ra sọ yìí. Until tá a bá kọ́kọ́ verify ẹ̀ náà pé bẹ́ẹ̀ lórí, tó dẹ̀ lọ bẹ́ẹ̀, tá a dẹ̀ wádìí ẹ̀, tá a dẹ̀ rẹ́ẹ̀rí pé bẹ́ẹ̀ lórí, then àwọn tó kù tó tún wá so mọ́ tí mi tí ì sọ, màá wá padà màá wá sọ, because ó tún láwọn míì tí mo gbọ́ but tí mo fi pé àwọn yẹn wọn tí wà relevant, wọn tí ì ṣe ọ̀rọ̀ tí ó yẹ ká sì mú wọnú bí for now, for now. But tá a bá verify eléyìí, tá a bá mọ bó ṣe rí, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà lórí, then à á mọ̀ bóyá a máa mú yẹn mọ́ láti lè máa wá ojútùú ọ̀rọ̀ tó ta kókó, ọ̀rọ̀ tó rú wa lójú yìí, láti lè máa wá ojútùú ẹ̀. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ṣẹ́rí àkókò pé mo wà loyal sẹ́nìkan níbì kan kọ́ leléyìí o. Mo wà loyal sí governor ẹ, mo wà loyal sí emir, mo wà loyal sí kinní kan, because ṣẹ́rí ẹni tó bá lójú lójú ń tì o. Ẹ̀yin lẹ wà lórí àpèrè o, ẹ̀yin lẹ jẹ ọba, ẹ ní orúkọ o. Ẹ máa ń gbọ́ ọ̀rọ̀ tí àwọn bàbá wa máa ń sọ, right? Wọ́n á máa kọrin, wọ́n á ní láyé Olúgbọ́n adáborùn méje, láyé Àrẹ̀sà adáborùn mẹ́fà, láyé Ọ̀ràngún ẹ wọ́n á náà ṣe nǹkan kan, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n á wá ní láyé Abíọ́dún lọ̀pọ̀lọ́ gbòde, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé mọ̀ pé nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn, wọ́n fi ń pòwe ọ̀rọ̀, wọ́n ń sọ bí tẹ́nọ̀ àkókò ìgbà tó ní kálukú ṣe ọba bó ṣe rí, bí ìlú ṣe rí, òun ni wọ́n ń ṣe àpẹẹrẹ nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, àbí? Wọ́n á dẹ̀ máa tún sọ, wọ́n á ní kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ láyé Ọwáràngún Àga. Wọ́n á máa ní kó má bàjẹ́ lórí àwọn. Orin èwo lẹ̀yin fẹ́ kọ? Gbólóhùn èwo lẹ̀yin fẹ́ pè? Tẹ́ bá wá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kó bàjẹ́ lórí yín, nígbà tí wọ́n bá padà ń sọ ìtàn ilẹ̀ kóòtù àjíire, tán bá ń dárúkọ yín pé lágbájá ni ọba kẹrìnlá tó jẹ nílùú báyìí báyìí, ẹ fẹ́ jẹ́ kán mọ sọ pé láyé ìgbà tiyín ni ọba gbàbọ̀dè fúnlùú, ni àwọn aburú báyìí báyìí ṣẹlẹ̀, làwọn nǹkan kan báyìí báyìí ṣẹlẹ̀. Ìtàn tí oníkálukú máa kọ́lẹ̀, tí àwọn àrọ́mọdọ́mọ dọ́mọdọ́mọdọ́mọ yín máa dé bá, òun lẹ̀ ń kọ́lẹ̀ yìí o. Ìtàn tán máa sọ nípa yín, òun lẹ̀ ń kọ́lẹ̀ yìí o. Àmọ́ ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì ni pé nínú àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ kó máa hàn nínú ìtàn pé ẹ ẹ̀ mọ nǹkan kan nípa ẹ o. Ẹ dẹ̀ sapá, ẹ sa gbogbo agbára tó wà ń káwọ́ yín láti rí i pé a mú gbogbo ìṣẹ̀lẹ̀ láabi a mú wá sí ìdánudúró, pé kò ṣẹlẹ̀ mọ́. Kì í ṣe pé nínú ìtàn kan wá sọ pé ìgbà yẹn lẹ́sẹ̀sẹ̀ wá lọ ń pa kúbẹ́kúbẹ́, lẹ wá ń sá tẹ̀lé pé ẹ̀yin lẹ fẹ́ associate mọ́ emir ńlọrin, lẹ wá ń pa kúbẹ́kúbẹ́, lẹ wá ń sá tẹ̀lé pé ẹ̀yin lẹ fẹ́ kán mọ́ rí lọ́dọ̀ governor ẹ, ẹ̀yin lẹ fẹ́ jẹ́ kán mọ́ rí pé ẹ̀yin lẹ close mọ́ minister, àbí ẹ̀yin lẹ close mọ́ commissioner lẹ ń bá kiri nígbà tí wọ́n ń pa àwọn ọmọ ìlú tẹ́lẹ̀ jọba lé lórí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó lọ bẹ́ẹ̀ o. Àmọ̀ràn ni o. Ọmọ lèmi jẹ́ sí gbogbo yín o, mi ò jámọ́ nǹkan kan o, ọmọ yín lásán ni mo jẹ́. Mo dẹ̀ ń sọ ohun tí mò ń sọ tọ̀wọ̀tọ̀wọ̀ láìsí tàrífín bẹ́ẹ̀. Mo tún tún sọ kó má dàbí pé ó ń gbè lẹ́yìn àwọn ọba ni, bóyá torí ó jẹ́ bákan àbí torí kinní kan. Ìwọ tó bá ní ẹ̀rí, ọba kọ́ba nínú àwọn ọba agbègbè yẹn tó bá mọ̀ tó ń ṣe nǹkan láabi, tó ń ṣeṣẹ́ aburú, tó wà nú àwọn tó ń dá wàhálà ilẹ̀, ohun kan ṣoṣo ni mo fẹ́: gbogbo ohun tó bá sọ, jẹ́ kó lẹ́rìí, make sure pé ẹ̀rí wà lórí ẹ̀, ẹ gbé e wá sórí ẹ̀rọ ayélujára. Wo tó bá gbé wá, tó gbé ẹ̀rí tó kúnná tó dájú wá, ọjọ́ náà ló mọ̀ bóyá ọmọ kọ ni mí, bóyá ọmọ àlè ni mí. Ọjọ́ náà ló mọ̀ bóyá mo lè sọ̀rọ̀, bóyá mi lè sọ̀rọ̀. Àmọ́ tó bá tì mú wá, ẹ mọ̀ jà levy allegation against ẹni tí a mọ̀ pé kò ṣe nǹkan kan. Ẹni tó bá ṣe nǹkan, ohun tá a bá mọ̀ tó ṣe, tẹ́rì bá fìdí ẹ̀ múlẹ̀, ẹ jẹ́ á jáde ká sọ. Sàkátà pàrà làlà àgbàlagbà ń sítọ́. Yes, ó wá ti yí láàyè jù, ó ti di kẹ̀lẹ̀bẹ̀. Eléyìí tó bá jẹ́ pé allegedly, just like bí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́nìí, mò ń tún sọ fún gbogbo wa, allegedly, ohun tá a gbọ́ òun ni mò ń sọ yìí. Mo sì wà lórí pé kán máa bá mi wádìí ẹ̀, wọ́n sì ń bá mi ṣèwádìí lọ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n sì ń bá mi ṣèwádìí lọ lọ́wọ́ lórí ẹ̀. Bọ̀ gbogbo èèyàn tí mo mọ̀ tí mo lè pè lórí ọ̀rọ̀ yìí, nǹkan kan yẹn ni gbogbo wọn ń sọ fún mi. Nǹkan kan yẹn ni gbogbo wọn ń sọ fún mi. Mo dẹ̀ dọ́gbọ́n dọ́gbọ́n láti sample opinion wọn pé bóyá àbí kó má lọ jẹ́ pé lágbájá tí mo pè ló sọ ohun tẹ́ni náà ń sọ fún. Mo fọgbọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, mo mọ̀ pé kì í ṣe pé bóyá nínú àwọn tí mo ti kọ́kọ́ bí tán ti sọ ọ̀rọ̀ yẹn, kì í ṣe pé bóyá àwọn náà pass ọ̀rọ̀ yẹn síra wọn. Everybody is telling me the same thing. So à ń béèrè gbogbo ẹ̀yin tẹ́ wá látàgbègbè yẹn, tẹ́ ẹ mọ bó ṣe ń lọ, tẹ́ ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀, ẹ ràn wá lọ́wọ́ láti lè ràn yín lọ́wọ́. Help us to help you. Ẹ ràn wá lọ́wọ́ láti lè ràn yín lọ́wọ́. Information tó bá yẹ kẹ́ ẹ fún wa tó jẹ́ ojúlówó, ẹ má gbé sápamọ́ fún wa. Ẹ má jẹ́ kéèyàn kankan kó yín láyà jẹ. Give us the right information. Ẹ̀yin ẹ wá rán olófòófó wá ń ṣẹ́, kẹ́ wá wò bóyá yóò jẹ dáadáa, bóyá kò ní jẹ dáadáa.
Ẹ má listen sí àwọn tí wọ́n máa ń sọ fún yín pé wọ́n kàn ń pariwo lórí social media lásán. Gbogbo ẹnu ni mo fi sọ. Tí ò bá jẹ́ ariwo orí social media, ìgbà tán ti Ta lọ́lọ́run mọ́lé, àwọn wèrè yẹn ò ṣetán àti filẹ̀. Ariwo orí social media àti action orí social media, ó kún ara ohun tó tètè bà wọ́n lẹ́rù tí wọ́n ṣe wò pé kọ́rọ̀ ẹ̀ má bọ́ sí tìjú, kó má di wàhálà sí wọn lọ́rùn, tán ṣe filẹ̀. Lẹ́yìn yẹn, oríṣiríṣi nǹkan míì náà ló ti ṣẹlẹ̀ tó jẹ́ pé ariwo orí social media yìí, òun ló fa àwọn ìgbésẹ̀ kan tó wáyé tó dẹ̀ jẹ́ káwọn nǹkan kan ṣẹlẹ̀. But tán bá ṣe tán tó fẹ́ tàn yín, wọ́n á ní ariwo orí social media lásán ni, pé kò ní any meaning. But gbogbo ẹnu ni mo fi ń sọ fún yín, ó ní meaning o, ó ní meaning. Meaning yẹn dẹ̀ ní agbára. Ara àpẹẹrẹ tẹ́ tó máa wò lélẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ìgbà táwọn kan dìde tán fẹ́ máa tàpá sórí ìrun wọn, tán ń sọ òkú ọ̀rọ̀, tán ń sọ̀rọ̀ láabi ẹjọ́, ìgbà tán máa bẹ̀rẹ̀, ibo ni wọ́n wá? Ibo náà wá tán ti bẹ̀rẹ̀? Orí social media, right? Wọ́n sọ lórí social media, wọ́n sọ di action lójú ayé, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe action yẹn. Ẹ rí i pé ìgbà tí gbogbo wa dìde ti ọ̀rọ̀ yẹn, ta tákù ẹ̀ padà lórí social media, orí social media náà ti padà sample opinion ni wọ́n ti rí wípé àwọn ò lè jẹ lọ o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ló fẹ́ dìde ti àwọn lọ́rùn. Eléyìí ṣe ọ̀rọ̀ pé bóyá mo wá nílùú kan, mi wá nílùú kan, pé rárá o, orírun gbogbo wa nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ lè bàbẹ̀ jẹ́ ká máa wò yín. Ẹ rí i pé oníkálukú ṣe kí ni, ẹni tó dìde, tó ń ranpá, tó ń ràn fún, tó ń ranjú pé kò sẹ́ni tó lè mú un so, òun fúnra ẹ̀ ló kọ́kọ́ wá bẹ̀bẹ̀ o pé ó ti rẹ̀ já o. Òun fúnra ẹ̀ ló kọ́kọ́ wá bẹ̀bẹ̀ o, nítorí pé ó ti rí i pé bóun bá dáná fún gbogbo ìlú, wọn á jẹ́ tí wọ́n láwọn òyò, wọn tún mọ béèrè mọ́ ni. Ó sì ti bà á lẹ́rù pé tí gbogbo ìlú bá dáná fóun, wọn bí ìyá láyà òun dà kóun jẹ́ o, òun ò lè jẹ tán. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Kò sí bí gbogbo àwọn tá a sọ pé wọ́n ń ṣèjọba bọ́n ṣe lè lágbára tó, wọ́n pọ̀ tó ẹ̀yin aráàlú tí wọ́n ń ṣèjọba lé lórí. Mi ò fẹ́ lọ bẹ̀ bọ̀, máa fún yín lápẹẹrẹ, máa sọ̀rọ̀ lọ bẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Nepal lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Nepal lẹ́nujọ́ mẹ́ta yìí. Ṣé àwọn pé nílùú yẹn, ohun tó ń ṣẹlẹ̀, ohun tó ń ṣe wọ́n kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe wọ́n o. Wọ́n fi ń mọ́ra, wọ́n fi ń sosùn, wọ́n fi ń para. Àmọ́ nǹkan kan ló bí wọn nínú. Kí ló bí wọn nínú ni pé ìgbà tán bẹ̀rẹ̀ sí gbé ọ̀rọ̀ àwọn èèyàn tó ń fi ọlá lá wọn lójú, tán bẹ̀rẹ̀ sí gbé wá sórí social media, tán ń ṣú ẹ̀ fún gbogbo àgbáyé pé ẹ̀rí wọn, ẹ wo ọmọ prime minister wa, ẹ wo ọmọ kinní kan, ẹ wo ayé tán ń jẹ. Tí àwọn yẹn wá rò pé àwọn fẹ́ lo ọwọ́ agbára pé kọ́ mọ̀ máa lọ gbé àwọn sórí ẹ̀rọ ayélujára o, ẹ jẹ́ káwọn lọ́wọ́ agbára, tí wọ́n block social media pé wọn ò ní jẹ́ kán lò ó. Ṣé mọ̀ pé nǹkan tó bí àwọn ọmọ yẹn nínú nìyẹn? That's just that simple act pé ẹ block social media. Ṣé mọ̀ pé nǹkan tó bí àwọn ọmọ yẹn nínú nìyẹn? Ẹ wò gbà táwọn ọmọ yẹn jáde, wọ́n máa da sójà síta, wọ́n máa da ọlọ́pàá síta, wọ́n máa da mopol síta. Ìgbà tó yá, apá mopol, apá sójà ò mà ká mọ́. Ẹ jẹ́ kí n gbé ìpè yìí, a ní ìpè kan, ẹ jẹ́ kí n sáré gbé ìpè yìí. Hello sir, ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́? Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́, sir?
Bẹ́ẹ̀ ni, Dr. Ọlá.
Ẹ káàbọ̀, ẹ ti wà ń bẹ̀ sà o, ẹ tẹ̀síwájú, ẹ káàbọ̀, ẹ kálẹ́.
Ẹ ǹlẹ́, kú ètò náà.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ ǹlẹ́.
Yes sir.
Ọgbọ́n àti ìmọ̀ àti òye tẹ́ fi ń ṣe ètò tẹ́ ń ṣe, lágbára Elédùmarè, ọpọlọ yóò ní dàrú o.
Àṣẹ, àṣẹ, bàbá mi, àṣẹ.
Ẹ máa dàgbà nínú ọgbọ́n àti ìmọ̀ àti òye lágbára Elédùmarè.
Àṣẹ. Àṣẹ, àṣẹ, bàbá mi.
Mo ti pè yín náà bí 10 minutes ago, but Kí n tó Ẹ mo ti kọ́ pé.
Ẹ̀hẹ́n, mi mọ. Ah, mi rí.
Ṣé rí, mi ìbá yín bẹ̀rẹ̀ program tẹ́ ń ṣe, ètò tẹ́ ń ṣe lọ́wọ́. Ìgbà tí ẹni tó sọ̀rọ̀, ẹni yẹn ó ti fẹ́ sọ̀rọ̀ tán. It's almost the mo ṣáà gbà tí mo wo time, ẹ ti bẹ̀rẹ̀ bí one hour. But ẹni tó pè nígbà yẹn, ìgbà yẹn nìyẹn ti fẹ́ kúrò lórí kíní fóònù nígbà tí mo fi bẹ̀rẹ̀ sí ń wo ètò tẹ́ ń ṣe lọ́wọ́ yìí.
Ó ti yé mi.
Mo rí àkọlé ètò yẹn. Ṣe rí nípa nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ní Kwara State, ní òkè Yẹ Rótìmí Daniel kan sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà tó ń ṣe live show lẹ́nìí.
Òkè Ọdẹ.
Ó ní wọ́n send ẹ̀ sí òun, ó lóun káwọ́ lérí ni nígbà tó ń rí bọ́n ṣe ọṣẹ́ tó ń ṣe fún àwọn èèyàn. Ìyẹn Rótìmí Daniel. Mo tún rí kí lorúkọ ẹ̀, Yorùbá Wuyì náà, mo tún rí kíní ẹ̀ lórí ìkànnì bọ̀, kì í ṣe orí péjì ẹ̀ ni mo ti rí tí mo rí Yorùbá Wuyì bẹ́ẹ̀. Ó dàbí pé Kwara State náà ló ti wá. Ó bẹ̀ sí ó wà emotional, ó bẹ̀ sí ó ń ṣèpè, ó ń gbé governor Kwara State, ó ń gbére ni, ó ń ṣe èpè burúkú ló ń ṣẹ́ fún ó sọ because ọ̀rọ̀ yẹn ó ka lára gan.
I believe so.
Ó ń sọ nípa nǹkan tó tún ṣẹ̀ ṣẹlẹ̀ ní ibi tẹ́ ẹ̀ sọ yìí ní Odò yìí, Òkè Ọdẹ.
Òkè Ọdẹ.
Ó bẹ̀ sí ń sunkún bí nǹkan míì, tó bẹ̀ sí ń ṣépè fún governor Kwara State. Nínú nǹkan tó dárúkọ Ahmed Bọ́lá Tinubu pé kán wá nǹkan ṣe. Ó tún sọ wípé, ó tún sọ wọ́n ṣe fọgbọ́n pa kí lorúkọ ẹ̀, wípé wọ́n kó bóyá ṣé àwọn kíní Miyetti Allah, wípé kán máa wá ṣọ́ wọn, wípé wọn ò gbà káwọn ará ìlú kán máa ṣọ́ra wọn fúnra wọn. Ó ní báwo ló ṣe rí bẹ́ẹ̀. Ó dẹ̀ tún sọ wípé àwọn tó bá ní nǹkan ọgbọ́n inú àwọn kankan àwọn baba ńlá wa ń gbà yẹn pé kán kó síta o, wípé àkókò ti tó, wípé ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ kó pamọ́ o, wípé àkókò ti tó náà o, kẹ́ kó síta.
Ṣe rí, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Lánàá náà gbàtẹ́ ń ṣe ètò pẹ̀lú Ìyálájé tá à ń sọ̀rọ̀ Nnamdi Kanu, èmi mo sọ nípa pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State lẹ́nu bí ijọ́ 3 sẹ́yìn yìí, pé ethnic cleansing lélẹ́yìí. Tí àwọn Benue báyìí, ó dà pé ó tún ti lọlẹ̀ díẹ̀. The same thing Plateau náà, ó dà pé ó tún ti lọlẹ̀ díẹ̀, but ti Kwara lẹ́nu ijọ́ 3 yìí báyìí, ó wá ó tún wá lágbára sí ni. And kí ní ìyára agenda tá à ń sọ nípa tó ti wà ńlẹ̀ nípa ọ̀rọ̀ wípé láti conquer, láti gba ilẹ̀, òun ló ń go on. Agenda yìí ti wà for century tí Usman Dan Fodio tó ti gbé wá. Àmọ́ dẹ̀ máa ń sọ kínní kan all the time pé ìgbà tí Buhari ti wá ní 2014, àwọn agenda Usman Dan Fodio gbà yẹn ló wá implement. Kò dẹ̀ fi ọwọ́ kékeré bá wa mu. Àánú dẹ̀ ti sọ pé ẹni tó bá take over lọ́wọ́ òun, wípé ibi tó ń parí nǹkan sí, ibẹ̀ lẹ́nìyẹn ti máa bẹ̀rẹ̀, because tí wọ́n bá wò báyìí, kíní túbọ̀ ó túbọ̀ burú sí ni. And níbi tí àwọn even gan, kí lorúkọ ẹ̀, kò ẹni tó pera ẹ̀ lórí gan, kò síbi tó ti condemn ẹ̀. Àwọn governor, kò síbi tó ti condemn ẹ̀. Nobody, kò sí government official tó condemn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo wọn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sẹ́ni nínú wọn tá sọ wípé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Even àtàwọn ọba wọ̀nyí, ṣèbí wọ́n sọ pé wọ́n ń fún àwọn, kí lorúkọ ẹ̀, àwọn governor ní security vote yẹn, wọ́n kò sápò ara wọn ni. Most of àwọn tá à ń sọ yìí, àwọn governor, àwọn kí lorúkọ, most of àwọn ọba kan báyìí gan, àwọn ọmọ wọn ti wà l'abroad. Ìgbà tí mo wo fọ́nrán, kí lorúkọ ẹ̀, Rótìmí Daniel tó ṣe níbi 3 hours ago tó jẹ́ live, ó gbé gbogbo wọn ṣépè ni. Ó gbé àti government official, àtàwọn ẹlẹ́sìn o, àti àwọn ẹlẹ́sìn ti kiriyó o, àti tàwọn, kí lorúkọ ẹ̀, ti tàwọn Muslim, ó gbé ìpín ńláńlá ló ń ṣẹ́ fún wọn. Nǹkan tó ń ṣépè fún àwọn tó jẹ́ pé àwọn babaláwo kan náà tó ń ṣe nǹkan fún wọn, tó jẹ́ pé nǹkan àwọn baba ńlá wa ni wọ́n lò tó tún ràn wọ́n lọ́wọ́. Ó gbé gbogbo wọn ṣépè ní. Ó ká Rótìmí Daniel gan, ó ká lára. Ó lóun wà níbi iṣẹ́ ìgbà tó ń send kíní ẹ̀ sóun gan lé. Ó lóun kan wà emotional tó jẹ́ pé tó rí bí wọ́n ṣe pa àwọn èèyàn. Ó ní to the extent gan, àwọn arábìṣẹ́ ń bèrè pé kí ló ṣẹlẹ̀, tó sọ fún pé fóun pé ṣé òun lè máa lọ sí ilé, pé ó lóun sọ pé kó kán fóun ní sọ̀mìnì kóun get ara. Ṣe dáadáa ṣe rí èmi gẹ́gẹ́ bí èèyàn kan pẹ̀lú gbogbo nǹkan tèmi ń rí, àwa ọmọ káàárọ̀ oòjíire àti wọ one chance o, àti wọ one chance, because agenda lélẹ́yìí and ẹ̀sìn Muslim kọ́ńkọ́ń ká àwọn èèyàn kọ́n dẹ̀ gbalẹ̀ wọn ni. Nǹkan tí ẹ̀sìn yẹn wà fún nìyẹn. And àwọn tó ń bá wọn ń ṣe ẹ̀sìn tó jẹ́ pé ojú ọmọ káàárọ̀ oòjíire, wọ́n ti brainwash wọn, and kíní yìí ti ń go on for century. That is the reason tó jẹ́ pé àwọn ẹ̀sìn àjòjì méjèèjì náà, àwọn náà, tàwọn kiri náà, àwọn náà the same agenda náà làwọn náà ní kán gba bí àwọn náà yẹ pé same, but àwọn kan pààyàn bí eléyìí ni àwọn ọ̀sẹ̀ àwọn náà, because tẹ́ bá wo ẹ̀sìn méjèèjì, not only ẹ̀sìn méjèèjì, Judaism náà, àwọn believe lórí ọmọ ìyá ni gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Christianity, Islam and Judaism, ọmọ ìyá, because wọ́n believe lórí Abraham kìíní ni wọ́n, ọmọ ìyá ni gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta. But àwọn méjèèjì tó wá sí ọ̀dọ̀ wa, àwọn yìí, àwọn ó ní reason tó fi wá. Gbogbo ẹ̀ náà là ń rí, tá à ń rí wọ̀nyí. Wọn fọwọ́ kékeré bá wa mú. And most of àwọn nǹkan àwọn bàbá bá ńlá wa ló jẹ́ pé wọ́n fi ń ṣe agbára nígbà yẹn, a lot of gbogbo kìíní wọ́n ti fi ẹ̀sìn brainwash àwọn èèyàn wípé kán máa jù sọnù, wọ́n ti lọ jù sọnù. And ìgbà táwọn ẹ̀sìn méjèèjì yìí tí wọ́n wá ń gbà yẹn, níbo àwọn spirituality àwọn baba ńlá wa wọ́n bẹ̀ sí attack, àtàwọn Kìrìsìtẹ́nì o, àtàwọn Islam, wọ́n bẹ̀ sí attack. Wọ́n mọ nǹkan tó ń ṣe nígbà yẹn lọ́hùn. Ṣèbí àwọn, kí lorúkọ, àwọn Kìrìsìtẹ́nì, wọ́n máa sọ pé èṣù báyìí, wọ́n máa ẹ wo bad name tán fún èṣù. Èṣù dẹ̀ lélẹ̀ ara àwọn deity ilẹ̀ káàárọ̀ oòjíire ni. Ṣé ọ̀dà sáà yẹn? This is not the first time, second time lélẹ́yìí. Wọ́n ní first time tó ń wá ń gbà yẹn, 1440 tó ń wá, nǹkan agbára ni àwọn bàbá bá ńlá wa fi ṣẹ́gun wọn ní, kí lorúkọ ẹ̀, ní Òṣogbo ń bẹ̀ yẹn. Ìgbà Olúyọ̀lé ó wà lára wọn, Ọ̀dẹ́yìnká ọdẹ, ara àwọn jagunjagun, ó sọ̀fà jagunjagun yẹn, Ìbàdàn náà ti wá ń gbà yẹn. Nǹkan agbára àwọn baba ńlá wa ni wọ́n fi ṣẹ́gun wọn. But lé ní báyìí, àní gbogbo kinní yẹn mọ́, àní mọ́ rárá.
Kíní yìí ó túbọ̀ burú sí ni o, ó túbọ̀ ẹ̀. And tẹ́ bá wò ó báyìí wípé ara nǹkan tí kinní ń sọ ń gbà yẹn lélẹ̀ kó tó kú, ìyẹn Dr. Malafia, ó ní àwọn tó wà ní, kí lorúkọ ẹ̀, àwọn tó wà ní rural area náà máa kọ́kọ́ dé kó tó di pé wọ́n wá sí urban. And tẹ́ bá dẹ̀ wọ urban city bá wọn, most of àwọn people wọ̀nyí wọ́n ti pọ̀ ń bẹ̀. Even nílẹ̀ káàárọ̀ oòjíire, a lot of àwọn reserve wa, forest reserve, gbogbo ẹ̀, gbogbo wọn ti ya kún bẹ́ẹ̀. Wọ́n ń gbé bẹ̀, wọ́n ń bí ọmọ síbẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Agenda ni kinní yìí, kí àwọn ọmọ káàárọ̀ oòjíire tó yìí bá wọn ń ṣe ẹ̀sìn, àwọn ẹ̀sìn wọ̀nyí, wọ́n kúrò nídìí ẹ̀sìn yìí. Irọ́ ló wà ń bẹ̀. Irọ́ ló wà ń bẹ̀, especially méjèèjì ni, especially àwọn Muslim tí wọ́n ń pààyàn kiri wọ̀nyí. Wọ́n ti brainwash àwọn èèyàn wa tó jẹ́ pé wọn kò sí ọpọlọ lórí wọn mọ́. Brainwash lágbára náà, I can understand, but now àwọn èèyàn ń liberate àwọn èèyàn, still náà àwọn èèyàn ò fẹ́ gbọ́. Mo wo fọ́nrán kan tí àwọn MS bàbá olówó Èkó àti Àkànní Ọlọ́ba Dr. Látọ̀ ṣe lọ́jọ́ ní last week, ṣe Friday. Tẹ́ mọ̀ pé Koko Zaria tó jẹ́ Muslim tẹ́lẹ̀, tẹ́ mọ̀ pé ó ti renounce tẹ́lẹ̀, òun ṣe Muslim mọ́. Ìgbà tó ó ní kò dàbí ìyẹn Koko Zaria, ó ní ẹ ìgbà ó ní tẹ́ ó ní òun máa ń wá sórí ìkànnì wọn, ó ní gbogbo ọ̀rọ̀ tó máa ń gbọ́ tẹ́lẹ̀ lóun máa surprise nǹkan tó mọ̀ nípa ọ̀rọ̀ tó ṣe tó ṣàjèjì sóun nípa ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀sìn yìí tó mọ̀. Ó ní lára ẹ̀kọ́ nǹkan tó ń gbọ́ lórí ìkànnì wọn, ó lóun lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn àfa àwọn pé ẹ wá, nǹkan báyìí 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 ló máa gbọ́, pé kí ó lóun sọ pé ṣé lóòótọ́ ni tàbí lóun kì í ṣe lóòótọ́. Ó ló sọ pé lóòótọ́. Ó yìí wá sórí ìkànnì wọn lọ́jọ́ kí lorúkọ ẹ̀, lọ́jọ́ ọjọ́ Friday bẹ̀ tó ṣe live, tó tiẹ̀ sọ pé àwọn tó bá lè máa kọ ríìkì wọn, Koko Zaria ló máa fi ṣí pẹ̀sì ní ₦5,000. The same thing kọ́dà kan sọ pé Wàsíù Àyìndé Wàsíù kọ́dà kan tún gbọ́ lẹ́nu àwọn olówó Èkó pé Wàsíù kan tí ó ti denounce pé òun ṣe Islam mọ́. Wọ́n tún dárúkọ àáfàá kan náà tó jẹ́ pé tó lórúkọ náà, wọ́n lò náà ó tún kúrò because ṣẹ́ ní Dọ́tọ́lá, àwọn MC bàbá olówó Èkó, Àkànní ọba ọlọ́ba, wọ́n gbìyànjú o nípa ọ̀rọ̀ pé kọ́ tún kú, because ìdí ọpọlọ ní Dọ́tọ́lá, ẹ̀sìn ìdí ọpọlọ ní, ẹ̀sìn méjèèjì ìdí ọpọlọ ní. Àwọn this guy, wọ́n gbìyànjú Dọ́tọ́lá, wọ́n tẹ ṣẹ́ni, wọ́n á lo kùrà fún wọn, wọ́n á lo àtìtì fún wọn, gbogbo ẹ̀ pátá. Those are the guys tó jẹ́ pé wọ́n lọ lé kéwú, wọ́n kọ́ kéwú, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n mọ gbogbo ẹ̀. Kò sí most of àwọn èèyàn tí wọ́n ní anybody wọn bá jẹ́ ṣèyíkì kó wá wípé àwọn ní gbogbo evidence lọ́wọ́, wípé gbogbo nǹkan tó àwọn ń sọ, gbogbo ẹ̀ ní proof nípa ẹ̀sìn, wípé irọ́ ló wà ń bẹ̀. Èmi gan, Dọ́tọ́lá, nǹkan tí mi mọ̀ nípa Muslim tẹ́lẹ̀, Dọ́tọ́lá, orí ìkànnì wọn ni o ti mọ̀, mo lanu sílẹ̀ ní tí mi mọ̀ rárá. Tí mi mọ̀ rárá. Wọ́n tún àwọn èèyàn sílẹ̀ o. Àfi àwọn èèyàn tó ìfẹ́ wà nínú èdè, wọ́n gbìyànjú láti tiwọn. Ó lè jẹ́ kí àwọn èèyàn realize pé wọ́n fẹ́ fi gbalẹ̀ ní divide. Ẹ̀sìn Islam is for conquest, is for land grab, àkọ́ tó wà fún nìyẹn. Wọ́n fẹ́ fi gbalẹ̀ ní, wọ́n ní agenda. Àwọn dẹ̀ ń ṣe kìíní kan, wọ́n dẹ̀ sọ pé káwọn èèyàn pé bóyá kó lọ máa practice kí ló kọ ẹ̀, Yorùbá indigenous spirituality. Wọ́n kàn máa sọ fún àwọn èèyàn kan padà sílé wípé káwọn èèyàn ẹ̀kọ́ ẹ̀sìn yẹn lọ, kó relax, kó relax láì ṣe anything. Wọ́n dẹ̀ máa ń jẹ́ kí àwọn èèyàn realize pé àwa kò tó jíire àní ẹ̀sìn rárá, Elédùmarè kò ní àlẹ́sìn àlẹ́sìn. Wọ́n lè jẹ́ kí àwọn èèyàn realize pé ìfẹ́ ní Elédùmarè, kò síbi tí Elédùmarè ò sí. Wípé káwọn èèyàn kúrò
Here,
máa sọ fáwọn èèyàn pé
àti bíbáyìí gbogbo ẹ̀ wà sales. Mo sọ fún yín pé sales ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tí mo ká ń dà wọlé, kì í ṣe pé mi ò tí láwọn ọjà mi tí mo lè kó sí bíbáyìí, but mo fẹ́ ta gbogbo àwọn aṣọ tó wà sales tán kí n tó kó mi wà, because tí bá kó mi jáde ń sìn, ó lè jẹ́ ìlànà èèyàn máa nọ́ka sí. And mo fẹ́ ta gbogbo àwọn eléyìí fún sales. Sales lélẹ̀ tó gba ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ sales tó cheap, tó fine, ẹ́ àwọn cheap cheap aṣọ tó dẹ̀ fine dáadáa, ẹ pè mí. Gbogbo àwọn eléyìí báyìí six tẹ́ bá ń gbọ́, ó lọ, ó lọ, ó lọ, ó lọ, ó lọ bí o ṣe kò gbà. Sales ni, sales ni, ó lọ wìtìwìtì. Ẹ bọ̀ wìtìwìtì, ẹ bọ̀ mí wìtìwìtì. Sales ni, ó lọ. Hanger kan tún wà bí náà. Tẹ́ bá rí hanger tí mo ti kó jọ sínú ilé, yóò ìmọ̀ pé mo ti taṣọ tó tó yẹ, hanger yapa tí mo ti kó sínú ilé. So tí bá máa load ẹ̀ padà báyìí sí, ó máa full mi. So ẹ̀yin tó bá fẹ́ ra ọjà sales, àwọn aṣọ kan tún ní ibi báyìí náà. So ẹ pè mí, sales lọ lọ́wọ́lọ́wọ́, mi ò ṣe kò gbà.
Lọ́lẹ̀ kó dowó ẹ́, lọ́lẹ̀ kó dowó. Any country, bàbá yín send ẹ̀. Ẹ̀yin daddy náà, aṣọ yín ó wà available ní sales. Gbogbo ẹ̀ lẹ́sìn náà wà, gbogbo ẹ̀ wà. So ẹ pè mí kẹ́ wá rajà. Lẹ́yìn yẹn, wọ́n ẹni tó bá fẹ́ ra spiritual items, àdúrà ló ń gbá agbára ọ̀rọ̀ Nàìjíríà sí. Ẹ jẹ́ tún jókòó. Yeah. Ọ̀rọ̀ Nàìjíríà mi mọ́ tó ṣe mí lẹ́yìn. I was just happy. I don't know why. Bí àtọ́rí mo tajà gan ni. I don't know. I was just happy. I was just happy. Kọ́ lọ́ má ba ayọ̀ wa jẹ́, káyọ̀ wa má di ìbànújẹ́. So ọ̀rọ̀ Nàìjíríà kò ṣeé dúró wò mọ́. So gba ìtẹ́ bá nílò àwọn kan spiritual items tẹ́lẹ̀ lò. Ṣé ogun Nàìjíríà gan jogun ìdílé lọ? Ogun Nàìjíríà gba àjò. Tó bá ṣáájò tí ọ̀rọ̀ ogun Nàìjíríà, number one, wọ́n á fi bùkátà pa ìwọ́n tó wà ní diaspora. Tó bá sọ Olúwa ṣẹ́gun fún mi, ṣẹ́gun àgbàná, ṣẹ́gun àgbàná, kó bá lọ àwọn kan ṣẹ́gun àgbàná àmúbọ́ tẹ́lẹ̀ pàṣípò tó bá ti kówó jọba ló máa gbé bùkátà wá láti Nàìjíríà tó máa fi kó ẹ lówó lọ. Kò ṣe é dúró wò ó. Èdè eléyìí sìn tí bá wo tàwọn tó ti pè mí fún bùkátà, tí bá wò àwọn èèyàn dẹ̀ mọ̀ pé mo ti yàtọ̀ sí tìgbà kan. Ṣé ìgbà tí mo wà ń kọ̀rọ̀ yàrá, ẹ̀ rí mi mú dáadáa. Ah, àwọn èèyàn máa gbá mi o. Ẹni báwo lọ ṣe gbá mi, tó bá ti pè mí báyìí, àánú àti sáré ṣe mí, màá ti send owó. Ṣe rí nísìn, màá ro bill owó ilé, màá ro bill ẹ, màá ro bill owó ṣọ́ọ̀bù. Tí bá san owó ṣọ́ọ̀bù mi lóṣù, ẹ pity mi pé Lady K, how come? But I have no choice. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe tí mo fi lè ní ṣọ́ọ̀bù. Kò dà mí rí, kò ní dójú tì mí. Yes. So ẹ̀yin wá fún mi lówó, wá fún mi lówó, kò jọ o. Ẹ lè rí for now o, because èmi náà rèéyàn fún mi. Mi lè sọ ẹ mọ̀ tẹ́lẹ̀, tó bá fún mi lówó, mo máa ń fún yàn. Ìsìn kò sẹ́ni fún mi lówó lẹ́yìn bàbá mi aláàánú kan ṣoṣo tó bá ní Lady K gbà. So ẹ̀yin tẹ́ bá wá fún Lady K fún wa lówó, ẹ ní bínú, kò sí. Kódà gbogbo àwọn tí máa fún lówó monthly, mo ti reduce ẹ̀ because ó ti húkú mi lọ́rùn. So gbogbo ẹ̀yin tẹ́ wá yẹn, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ o. Fact mo sọ fún yín, ẹ̀mọ́ yàrá tí mo ti ṣá sí blocking because mi lè á máa ṣàlàyé ṣàlàyé, no evidence. Kò jẹ́ bóyá ìjẹ́ sábà mi rajà ìjọ ẹ̀ nínú ìkan ṣayé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, á patronize mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú àánú yóò ní fún bá mi rajà. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ kan spiritual items tẹ́ lè lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lálàákàlà, ẹ jẹ́ olójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ má mú bọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lelelele tẹ́ ẹ bá, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò, àwọn nǹkan àdúrà, ó wà available. Ẹ̀yin tẹ́ bá wá pè mí tí mi ò tètè gbé kọ́, ẹ drop message. Èrò pọ̀ lọ́rùn mi. Ah, kábíyèsí Ọlọ́run ayọ̀, èrò pọ̀ ní ọrùn mi. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tí wà. Product iléeṣẹ́ T-Health, oògùn diabetes ẹyọ kan ló wà nílẹ̀, àti títí kí lọ́lọ́run jẹ́ jẹ̀díjẹ̀dí ẹyọ kan, high blood pressure ẹyọ kan. So I'm very sure pé títí next month, kí next month tó pín sí méjì, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà tèmi mi náà máa dé gan pàápàá, àwọn ọjà mi náà máa tún dé. So lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe nírọ̀rùn. So tó bá ti dé, gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, àwọn èèyàn ti make payment sílẹ̀, mo ti kọ nọ́mbà wọn sílẹ̀, mo ti ní ìwé tí mo máa fi kọ gbogbo àwọn nǹkan yẹn sí níbí báyìí. So màá pè yín, màá send ọjà yín sí yín lágbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀, ẹ wá rajà. Tẹ́ bá lè wọ, ẹ pè mí lórí video call, màá bá yín send ẹ. Ẹ tètè rajà yín nísìn, mo ń ṣe sales lọ́wọ́, àwọn èèyàn dẹ̀ gbádùn sales mi. Wàláì, my sales ó fantastic. Ẹ ó mú yes. So ẹ tètè wá rajà, ẹ wá raṣọ sales. Ojú òde tí wàá mi ní wáyé tí ẹ ṣeun gan ni o. Wig náà dẹ̀ wà, àwọn ọlọ́fíńdà lọ́lọ́kọ̀jọ̀kan, gbogbo lówó ní Lady K. Ẹ patronize mi, gbogbo wa la máa jọ rájẹ jẹun. Ẹ ṣé, ó dàbọ̀.